Gbogbo ohun tó o bá fẹ́ pátápátá, mo ní o máa fẹnu rẹ wúre sí. Torí pé ilé ikú báyìí láti ń jẹ́ wà ibi tó wà yìí o, gbogbo ohun tó o bá sọ yàn yín tipẹ́tipẹ́ ni ó gbọ́dọ̀ mọ́ lára. Ó yá, máa sọ ohun tó fẹ́.
Èmi Àṣàbí, ní gbogbo àwọn tajọ́ ń tajà nínú láìní oníṣọ́ọ̀bù wa, èmi Àṣàbí nìkan ni kí n máa ta o. Èmi nìkan ni kí n rí bá ti ṣe, èmi nìkan ni kí n rọ́nà gbégbà. Gbogbo àwọn ẹlẹgbẹ́ mi kó má níláárí tó mi, kó má lówó tó mi o, bàbá.
Àṣàbí, ó ti rí bẹ́ẹ̀, torí pípẹ́ tí mọ́ báyìí ní ìwọ aláǹtakùn mọ́ rí. Ó ti ṣe mọ́ ọ lára, dandan ni kò ṣe bẹ́ẹ̀, kò ṣe ń kò ṣe báyìí ti lákọ̀ṣẹ̀, torí pé o ti gbégbá ajé rù, o ti gbégbá ajé kárí, ajé ti wá, owó ajé ti yà sọ́dẹ̀ rẹ. Gbogbo àwọn tẹ́ ẹjọ́ ń tajà pátápátá, kò sí ìdí ọ̀tà kó tó tà, torí títà báyìí lọ́mọ ẹ̀ tà á tà. Bẹ́ẹ̀ ni èmi mọ́sọ́ bẹ́ẹ̀, èmi gúdúgúdú bàbá kí ọ̀sẹ̀ nǹkan jẹ́ bẹ́ẹ̀ oògùn ìgbín kákáká ẹ̀bìtì kákáká ẹ̀bìtì tí ó gbójú ẹ̀bìtì tí ó gbó lè pàgbín. Èmi ní lákọ́mọ wà bí àrìrà, ó ti jẹ́ bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀ mọ́ lára ńdẹ́lẹ̀.
Ẹ ṣé, bàbá.
Ọwọ́ àyìn fún ọwọ́ àyìn mi láwo èmi kí ní burúkú yìí mọ́ sọ bẹ́ẹ̀ fún Bẹ́ẹ̀ ni.
Màá dúpẹ́, màá dúpẹ́. Ẹ ṣé, bàbá.
Ó ti rí bẹ́ẹ̀.
Ó dáa bá.
Àsìkò ti tó fún mi láti wó lólùfẹ́. Ìgbà sì ti dé o, kí n mú ìyàwó wálé. Kórí mi má ṣe jẹ́ kí n ṣìyàn rárá. Ẹni tó máa nífẹ̀ẹ́ mi dénúdénú gẹ́gẹ́ bí mo ti nífẹ̀ẹ́ rẹ̀ pẹ̀lú. Kórí mi jẹ́ kí n jèrè èrè ìgbéyàwó láyé. Kẹlẹ̀dá mi jẹ́ kí n jèrè èrè ìgbéyàwó láyé. Adùn ìgbéyàwó jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́. Ire ìgbéyàwó jẹ́ kó bá mi kalẹ̀. Love, peace, joy and happiness. No more tears, no more loneliness. Now I'm filled, forgotten about emptiness. No more tears, yes, I'm
Bóyá kó máa lo bẹ́ẹ̀, lo bẹ́ẹ̀, lo bẹ́ẹ̀. Bóyá kó máa lo bẹ́ẹ̀. Baby, come near Kamujo, Senorita Calypso. I like your waist and I like your shape. Mommy, come near Kamujo. She's a belly dancer, Caribbean fire dancer. Swinging up my polka belongs to me and no one can take her. Go down, mommy, no time, slow down. Don't hesitate, let me rock ya, rock ya, rock ya, rock your body. I say go down, mommy, no time, slow down. Don't hesitate, let me rock ya, rock ya, rock ya, rock your body tonight. I like that, the way she dey roll that, she dey make me want to touch. Oya kó máa lo bẹ́ẹ̀. I like that.
Kí ni gbogbo àwọn obìnrin yẹn ń ṣe lẹ́gbẹ̀ẹ́?
Mo ṣáà wò náà, mo ti wá ẹ kiri, mi ò rí ẹ náà. Wá wá ara rẹ síbi torí àwọn girls yẹn tí wọ́n mọ̀ kí bá chief mi náà ṣe lé ní náà. Ó wo òkè jọ, ṣé kọkùnrin àtọkùnrin máa bára wọn jó bẹ̀rẹ̀ ló fẹ́ ni? No, iyọ̀ ayé lobìnrin tí wọ́n fúnra ẹ mọ̀, ìwọ ló ní mí. Ṣé mo sọ fún ẹ pé wọ́n ló lè ní? Kò sí obìnrin náà láyé láyé mi. Èmi ó tiẹ̀ mọ yàrá ẹ, ó mọ yàrá ẹ. I love you so much. Bí ilé ṣe wèrè fún ẹ, mi ilé ṣe kankan fún ẹ. Pé dúró yèmí ò láìkẹ́ o. Ó dẹ̀ mọ gbogbo àwọn ọ̀rẹ́ mi, tiger ni wọ́n. Tó bá rí ẹ tó wàrà ro, anything ló lè ṣẹlẹ̀. Ó mọ tá a máa ṣe báyìí, mi ò máa tẹ́ lọ́rùn. Room 104 máa gbà fún ẹsẹ̀. Tí bá ti gbà fẹ́ lọ síbẹ̀, ṣáwà wà ń bẹ̀ dè mí. Just give me one hour, oh, bóyá 30 minutes or one hour, I'll be there with you throughout. Mi dẹ̀ sọ̀kalẹ̀ mọ́ kọ́ máa bá program wọn lọ.
O ṣé ọ̀pájọ máa wà lálẹ́?
I'm very sure, very very sure. Baby, baby, I love you so much. Wo wá dó síbi, jẹ́ kó wá àwọn bọ́ọ̀sì gbà ẹ̀ lẹ́yìn tí kò jáde ẹgbẹ́ wa wà lára àdó ẹ̀sùn fẹ́ kó jẹ́ gbé mọ́ mi lọ́wọ́.
Lẹ́yìn sùkẹ́dì ẹ̀ ṣì gàba o. Kó ṣì gàba o. Mọ́mọ́ pòwe òṣì fẹ́mi mọ́ o. Fẹ́mi mọ́. Mọ́mọ́ nàka òṣì sáwà mọ́ o. Sáwà mọ́ o.
Èwo lòwe tinini ayin tinini tanana ayin àti bílíkì sọ̀rọ̀ gan ayin olórí ẹbí pẹlẹbẹ ayin. Èwo lòwe tinini ah tinini tanana ok àti bílíkì sọ̀rọ̀ gan ayin olórí ẹbí pẹlẹbẹ ayin.
Inferiority complex. Oh, kò lè láyé gbẹ́nu duplex. Ooh, ayé múra má lọ useless. Ó nana. Akéwé jẹjẹ kan mọ̀, orí ló mọ̀, gbogbo bọ́là ò ní di bẹ́gà, orúkọ lóró málà. Ọmọ bẹ̀tà mú jòjò kí wọ́n náà dáńsá. Torí jọ́
Ẹ ṣí gàba o, bó ṣí gàba o. Mọ́mọ́ kòwé òṣì fẹ́mi mọ́ o, fẹ́mi mọ́. Mọ́mọ́ nọ̀ka òṣì
Ọmọ yẹn fẹ́ ka ẹ̀. Èwo ni ẹ? Ọmọ tí mò ń bá jọ ẹ torí ẹ mo ṣe ń bá jó tí mo rán gáìdì ojú ẹ tí mo ń gáìdì ojú ẹ kó máa mọ̀ pò tí wọ́n lójú ẹ mo ṣe jẹ́ ká ṣe díẹ̀ díẹ̀.
Ṣó máa gbọ́n ju ẹ lọ ní ìwà ẹ̀? Ó kàn ràn lójú ni. Ẹjẹ́ tí ń wù. Ó bọ̀ tí ọba mú ọtí tó gbóná tí ọba ṣe bóyá máa rù kò mọjú style kan lọ dádé àmọ́ mi ló máa sùn dànù báyìí.
Wọ́n sì máa fọ́ ọkàn ọmọ ẹ lórí. Gbogbo gbèsè ayé òfẹ́ yàtọ̀ sí kọ̀ọ̀rá. Kọ̀ọ̀rá òun lójú kò mú un lọ kó róbìnrin báyìí ó máa fẹjú fòtò fòtò ní.
My people dey cry, why?
Ṣé fámìlì kọ̀ọ̀rá ni ẹ ni?
My people dey starve. My people dey die, why? Ṣe na so we go dey? Ṣé bá ṣe máa wà lélẹ̀? Ṣe na so we go dey?
Orí mi jẹ́ kí n jèrè èrè ìgbéyàwó láyé. Kẹlẹ̀dá mi jẹ́ kí n jèrè èrè ìgbéyàwó láyé. Adùn ìgbéyàwó jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́. Ire ìgbéyàwó jẹ́ kó bá mi kalẹ̀. Love, peace, joy and happiness.
Mo ti ń bá ẹ ṣeré sìn for over one hour.
No more tears, no more loneliness.
Kí ni yóò gbéra now?
Now I'm filled, forgotten about emptiness. No more tears, yes, I'm less.
Okay, this is not right o. Ṣé o mọ̀ pé wedding night wà lélẹ̀? Ó dẹ̀ yẹ kí night eléyìí kó special ju gbogbo night èmi àti ẹ ti ever jọ wà papọ̀. Mo ń sọ fún ẹ ní reception lẹ́ẹ̀kan yẹn. Bó ṣe ń jẹ gbogbo cake bẹ́ẹ̀ ló ń kó gbogbo icing sugar bì.
Oh.
Ṣòrí sìn.
Oh, sorry, darling. Ah, ó ti wá jáde tán sìn. Cake àti ṣúgà tí mo kò jẹ ló fà. Ọmọ ọ̀tá máa ṣe. Jẹ́ kí n kàn sáré flush system mi. Mo ní àgbo kan tí máa ń lò tó yẹ pé ìwọ gan mọ̀ náà tó yẹ kí tí bá ti lò ìwọ gan máa gbádùn ẹ̀. Rẹ́rìn now, smile.
Ẹ ké jọ fún mi lẹ̀ o, fún mi lẹ̀.
Jẹ́ kí n lọ mú the next 1 hour, 2 hours. Máa balance, máa regain strength.
Kí mi dúró dàgbò àbí? And you expect me to stay here? Kí n stay awake?
No, no, sweetheart.
Torí pé ó lọ làgbo àbí?
No, there, you know what? Wait, wait.
No, this is unfair.
You know what? You know what? Let's do it this way. Bóyá kó máa bọ̀ ní sitting room kájọ máa wo movie for that time. Or tí n bá ti mú tán, máa padà wá síbí, àwa máa sọ̀rọ̀.
I just don't get it. O mọ body system ẹ. O mọ̀ pé ìwọ àti jẹ̀díjẹ̀dí ẹ̀ kì í ṣe ọ̀rẹ́ rárá. Why must you do this to me? Why this night?
No, mama sọ kó tó ṣẹlẹ̀ reception.
Okay, mo ní kò fi mí lẹ̀. Okay, fi mí lẹ̀ jọ, mo fọlọ́ bàbẹ̀, fi mí lẹ̀, fi mí lẹ̀, fi mí lẹ̀ o.
Sorry, I'm coming. I'm coming. Má worry. Mommy, don't worry.
Ọlọ́run, kí ló ṣẹlẹ̀? Àbí ṣé kò wá? Àti ṣé mi ò wá àbí kò wá sexually attracted to me anymore ni? Kí ló ṣẹlẹ̀ náà?
Orí mi jẹ́ kí n jèrè èrè ìgbéyàwó láyé. Kẹlẹ̀dá mi jẹ́ kí n jèrè èrè ìgbéyàwó láyé. Adùn ìgbéyàwó jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́. Ire ìgbéyàwó jẹ́ kó bá mi kalẹ̀.
Ah, Macau. Èlùkùlélẹ̀. Èmi ò fi àgbo fẹ́ máa fi start ara mi. Èmi K plus. Èmi K plus.
No, kí ló ń pariwo mi fún?
Kí ló ṣe ẹ́?
Farabalẹ̀.
Kí ló ń pariwo mi fún náà? Kí ni gbogbo rubbish yẹn? Because ó gbé Táyé lọ sí room 107, ó gbé Rónkẹ́ lọ sí room 204. Ṣó fẹ́ parẹ́ ni?
Ṣó wẹjú ni?
Ojú kọ́ ni mo wẹ̀, imú ni mo wẹ̀. Orójú mi fọ́, mi ò yọjú, mi ò ń wẹ̀ bó ṣe ń gbé gbogbo wọn lọ.
Èmi mo lára mi jàre, blood tonic wà máa lò tí máa rí ọdẹkùn sí tí mo ṣàmìkì sí i nítorí tiẹ̀ náà wàá rí pé bíi bíìgì mẹ́ta kan wà wájú mi máa lù mọ́ra wọn. Mo rò pé kí n ṣe gbogbo nǹkan tí mo fẹ́ ṣe ẹ̀ náà gbára là ń búra náà kí dẹ̀ ṣe máa bọ̀ lọ́dún ẹ̀ ní room 104. Kò yẹ kó wá máa bínú lọ lálẹ́ ibo báwo ló fẹ́ délé.
Ṣọ́rọ̀ ló ń sọ lẹ́nu. Kò ń ṣe fault ẹ̀. Sórí.
Omi ṣì wà láàmú má lọ.
Kò ń ṣe fault ẹ̀ now because mo mọ̀ pé tó bá di next week nsìn o fẹ́ wed. Kí ni mo tún bẹ̀ ṣe papọ̀? Mo mọ̀ pé o ò lè fẹ́ mi, mo kàn ń waste time ara mi. Wọ́n dẹ̀ kìlọ̀ fún mi o, èmi ni mi ò gbọ́. Sórí màá wá jẹ́ kó o mọ̀ wípé èmi yàtọ̀ sí gbogbo àwọn obìnrin tó ń bá dán rubbish yẹn wò. Idiot.
Èmi síbi lẹ́nu tiẹ̀. Ah, One two five ó jẹ́ kárẹ̀ mílíọ̀nù náà àrẹ ní sọ pé kínní. Ṣé gbogbo àwọn ọmọ 16, 15 tó wà ń bẹ̀ yẹn màá fi wọ́n lẹ̀, màá bá wọn tó ti wọ 28, ọmọ 28, 29, bóyá 31 tiẹ̀ ní ẹ gan kó ń bẹ̀ já ti ru.
Ibi ló ṣe wà ní.
Bẹ́ẹ̀ ni tiẹ̀.
Oorun tiẹ̀ ti gbé mi lọ tẹ́lẹ̀. Mo kàn déédéé tají, mi wá rí ẹlẹ́gbẹ̀ẹ́ mi. Darling, how far? Ṣó ti ṣiṣẹ́?
Àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ti mú ẹlẹ́kẹrin just now and jẹ́ kí n sọ tọrọ fún ẹ. Frankly speaking, mo ti wà no, mo ṣe wà ní 25% ní.
Jẹ́ ká wọlé lọ. What?
Yes, 25%. Ìgbà mélòó ló máa fi wọ 50, 75? So tí n bá ti wọ 75, I will just come in straight. Don't enjoy me, please. Ah, don't give me that look, please. Why this look? I don't like it. Báwo ló ṣe wọ́n mi bẹ́ẹ̀ mi like it?
Okay.
Yes.
O mọ̀ ọ́ tó sọ ni. Ó lè wà ní 25%.
Yes. Yes. Mato pick.
Look ẹ̀, gbogbo obìnrin ló máa ń wish or náà máa ń sọ bí wedding night wọ́n ṣe máa rí. Or náà máa ń sọ bí wedding night wọ́n ṣe rí. Kí ló fẹ́ Kẹ́mi sọ?
Ó ṣe, sweetheart. Ó ṣe máa sọ.
Okay. Ṣé o mọ nǹkan tí aago sọ ń sè ṣá?
This just 3 a.m.
3 a.m.
Yes.
Ó dẹ̀ wà ní 25%.
I was so big.
So tí 4 o'clock bá máa lù ń kọ́, wọ́n wà lórí 40.
Màá ti wà 50. No, 50.
So kó tó wà ní 100% ńkọ́?
Why you crying?
Ilẹ̀ á ti mọ̀ náà.
By 6 a.m. a máa bẹ̀rẹ̀ iṣẹ́ now. Àṣà lọ. Oh, why you crying? I don't like. Please now, why you doing this?
Okay, fi mí lẹ̀.
Me like it.
Jọ fi mí lẹ̀.
Okay now.
Jọ fi mí lẹ̀.
Me like bóyá ṣe now.
Mo ní kó fi mí lẹ̀. Ṣé nǹkan tó ń ṣe fún mi ṣé kò ju ẹkún tí mò ń sun lọ?
I can't. Báwo ló ṣe báyìí now? Ṣé bá lẹ́yìn nìkan ni?
Just, jọ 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 jọ, please.
Ṣé mo ṣe báyìí? Where you going?
Hey!
You are going nowhere, please.
Fi mí lẹ̀.
No! Wunmi, farabalẹ̀ now.
Hey, leave me.
Why you doing this?
Okay, leave me alone, please. Fi mí lẹ̀.
I won't leave you alone.
Yeah. Kórí mi jẹ́ kí n
Oh, Mr. Kayode, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́. Mo sáré lọ ṣe nǹkan kan ní wọ́ọ̀dù ni. This one? Okay. Okay, good. Ẹ gbà sá.
Gbogbo àwọn medical terms tí ẹ fi kọ kíní síbi kò yé mi. Ẹ̀yin náà lè máa túmọ̀ ẹ̀ fún mi. Torí à ń rí positive, à ń rí negative, àmọ́ nǹkan tí ó jẹ́.
Ó dà, kò sí wàhálà. Màá ṣàlàyé àwọn tí ó wà níbẹ̀ fún yín. Ṣe rí àìsàn tí ẹ sọ fún wa wípé ó ń ṣe yín yẹn, àwa ti ṣe àwọn necessary tests. Result tí ó mú jáde jẹ́ kó yé wa wípé ẹ wà okay medically. Ó jẹ́ kó yé wa wípé ẹ ò ní any problem at all. Yes, n tí result yín túmọ̀ sí nìyẹn.
Well, ẹ kúṣẹ́. Mo kàn fẹ́ béèrè ìbéèrè kan ni. Ṣé ẹ rí tí ọkùnrin bá wà tó bá ti fẹ́ràn obìnrin gan-an tí wọ́n dẹ̀ pọ̀ dáadáa lọ́wọ́ ẹ̀, ẹ jọ ṣé kò lè ṣokùnfà irú nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi?
Mr. Kayode, ṣe rí àlàyé yẹn ó yé mi dáadáa. But òótọ́ tó wà níbẹ̀ ni wípé even kéèyàn tiẹ̀ ti rin àwọn ìrìn kan tó kù díẹ̀ káàtó nígbà èwe, ká wá gbà wípé lóòótọ́ àìsàn yẹn wà lára ẹ̀, fine, ó máa wá sí hospital náà ni, àá dẹ̀ ṣe test. But mo ń jẹ́ kó yé yín nísìnyí wípé àwọn test táwa ti ṣe, kò sí nǹkan tó jọ. In fact, ìgbà tí ọ̀rọ̀ test yẹn gan ń lọ, mo wò pé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe súnmọ́ mi àti bẹ́ẹ̀ ṣe ń complain yẹn, mo wò pé kó má dà pé bóyá èmi nìkan ṣoṣo ni. Mo wà force láti tún pe àwọn ará mi mọ́ra pé kákàn tí ẹ̀ jọ wo kinní yìí kán bá mi fojú àgbà wò. Á dẹ̀ wo aṣáàrí wípé Kò sí any problem, ṣe understand? So káti ẹ̀ wá sọ wípé lóòótọ́ àwọn tí ẹ̀yin believe pé ti ṣe yẹn ó lè fẹ́ jẹ́ kí irú àìsàn yẹn ṣẹlẹ̀ sí yín, fine, a máa ṣe test náà ni. But now a ti ṣe test, result jẹ́ ká mọ̀ wípé ẹ wà okay medically, so definitely kò sí any problem pẹ̀lú yín nìyẹn.
Ẹni mo wà okay?
Of course.
Doctor, mi wà okay. Ọlọ́run, mi wà okay, mi wà alright rárá. Yes, mo ń confirm ẹ̀, mo ń sọ fún yín ní mi wà okay because alẹ́ àná èmi àti ìyàwó mi àtún gbìyànjú, a gbìyànjú gbìyànjú, bàbá òṣìṣẹ́, bàbá ò gbéra. Nǹkan tó ń pè ní Káyọ̀dé Adébáyọ̀ gangan òṣìṣẹ́, kò ṣiṣẹ́.
But ẹ jẹ́ kí mi béèrè question kan lọ́wọ́ yín. Tẹ́ bá fẹ́ tọ̀ nǹkan, ṣe máa ń fìlẹ̀?
Ṣe rí, tí n bá fẹ́ tọ̀, ó ń gbéra dáadáa, mo ń tọ̀ normally, but tí n bá fẹ́ mẹ́rù lẹ̀ kí n ṣe level náà ló ń di wàhálà.
Ok, ẹ jẹ́ ká bá bíbá ìwọlé ńgbà yẹn. Ṣe rí ibi tọ́rọ̀ gbédè dúró yìí, pẹ̀lú result tó wà ńlẹ̀ yìí, a jẹ́ wípé ẹ máa ní láti gbé àwọn ìgbésẹ̀ kan. Yes, bó tilẹ̀ jẹ́ wípé lóòótọ́ kò bá iṣẹ́ wa mu, kò dẹ̀ yẹ kí n máa sọ fún yín, but mo believe pé apart from pé ẹ jẹ́ patient wa, èmi àti yín ti mọ̀ra ọjọ́ ti pẹ́. Mo dẹ̀ believe pé tí nǹkan kan bá ti ń ṣe yín, definitely ó ti ń ṣe àwa náà nìyẹn. So àmọ̀ràn tí màá gbà yín ni wípé ẹ gbìyànjú kẹ́ tọ̀ àwọn àgbàlagbà lọ ní side ọ̀dọ̀ yín, because irú situation yìí àwa ti rí oríṣiríṣi dáadáa. So a máa ń gbìyànjú láti sọ fún àwọn tá a bá believe pé wọ́n súnmọ́ wa, tá a dẹ̀ nígbàgbọ́ wípé wọn ò lè blow whistle, because irú situation yìí, tẹ́ bá láǹfààní àti súnmọ́ àwọn àgbàlagbà tí wọ́n mú yín lọ sí ọ̀dọ̀ àwọn alágbo, wọ́n á kí àgbo tó dáa fún yín, because Ọlọ́run tó dá ewé àti egbò kó lè wúlò fún wa náà ni. Àwa la kàn máa ń túmọ̀ ẹ̀ sí ọ̀nà tí ó kù díẹ̀ káàtó. Ṣe understand nǹkan tí mò ń sọ yẹn? So ẹ gbìyànjú kẹ́ gbégbèsè lórí yẹn. Mo dẹ̀ nígbàgbọ́ pé tẹ́ bá ti gbégbèsè lórí yẹn, ó yẹ ká lè rí ọ̀nà àbáyọ sí i, because fine, àwa ti ṣe test, test sọ fún wa wípé kò sí nǹkan tó ṣe yín. Tó bá jẹ́ wípé n tí result mú jáde ni wípé ibì kan ni ó bá wọlé ni o, àìsàn yẹn ibi tó gbà wá rèé o, àwa máa mọ oògùn tó yẹ ká kọ́ fún yín. But fine, ìgbà tó ti jẹ́ ká mọ̀ wípé kò sí nǹkan tó ṣe yín, a ò lè kó oògùn fún yín náà. A ò ṣáà lè máa sọ pé ká máa lọ kó àwọn oògùn kan jẹ nígbà tí result sọ pé nǹkan kan ń ṣẹlẹ̀. So ìdí nìyẹn tí mo fi advice yín pé bóyá kẹ́ gbìyànjú kẹ́ tún gbégbèsè sí ní ti oníbílẹ̀ dé. Tí mo wà lè sọ láàárín mi àti yín nìyẹn. Ẹ pẹ̀lẹ́ sà.
Mo really appreciate it.
All right, sir.
Kórí mi jẹ́ kí n jèrè èrè ìgbéyàwó.
Kò easy o, wàhálà ti wà gangan ni o.
Wàhálà báwo?
Ah, problem la mo gbé wá bá ẹ, Ọlọ́run jókòó wa. Ẹ ah.
Ṣé kò ṣẹ̀ṣẹ̀ gbéyàwó ni?
Òótọ́ ló sọ, ìgbéyàwó tí mo yẹ ṣe gangan ló kọ̀ sí wàhálà báyìí. Nítorí pé alẹ́ ẹjọ́ tí mo parí wedding tó yẹ kí n bẹ̀rẹ̀ honeymoon, bàbá bá yarí, kò dìde.
Bàbá wo?
Bàbá gangan kò ṣiṣẹ́, Káyọ̀dé gangan kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́.
Má máa pé ààfin olóyìnbó fún mi náà.
Mi ò ṣe.
Bàbá wo?
Àní eléyìí gangan, Káyọ̀dé gangan ò ṣiṣẹ́. Kí ló ń sọ? Ìṣòro kí mo máa parọ́ fún ẹni. Nǹkan tó ń bà mí nú jẹ́ mo wá sọ fún ẹ náà.
Káyọ̀dé, ìwọ tí mo mọ̀.
Èmi gan mọ́ra mi. Mo mọ́ra mi ò mi wàá mọ̀ nǹkan tó mo gbà fún wa di báyìí.
Jẹ̀dí ni mo mọ̀.
Jẹ̀dí bí báwo?
Jẹ̀dí ni mo mọ̀ kó máa ń jẹ ṣúgà gan. Èmi náà dé máa ń jẹ ṣúgà, máa ń jẹ nǹkan tó dùn gan. Èmi lágbo jẹ̀dí kan tí n bá ti ṣáàṣì. O ti gbọ́ ṣáàṣì rí?
Ẹ ṣàṣì.
Tí n bá ti ṣáàṣì, ìlàjì kọ́ọ̀pù ni o, má mo odidi kan, má mo odidi kan. Bàbá máa dìde o, bàbá ò ní wálẹ̀ o.
Ẹ ah, wàá ṣe eré láàárín, mo ti rí solution nìyẹn. Èwo ni bí ọ̀lẹ́ máa rí kó má lè ṣe kiri. Máa ń gbé o, máa nídìí ẹ o. Ah, máa nídìí ẹ o. Ah, tí o bá so ewúrẹ́ mọ́lẹ̀ gbọ́dọ̀ ṣàpákí fún ni. Mo dẹ̀ wá so ewúrẹ́ mọ́lẹ̀ láti yọ ẹ, kò sí pákí. Pákí wà gan kò ṣeé gé.
Kéèké kéèké jìgbìjìgbì rẹ o, ó burú gan o.
Ah, ọ̀rẹ́. Ah, irọ́ o.
Tó tún wá dá sí ibi olómi ni kò ń sọ lọ́tì.
Á tètè ṣiṣẹ́.
Ó yẹ kó mímí, èmi ò lè mú nǹkan lọ́tì.
O wàá ṣe oríire. Ní tètè bẹ̀rẹ̀ báyìí kí sáré lọ ṣáṣí lálẹ́.
Mi ì lè mú mọ́ bó ṣe wà yìí.
Irọ́ o, irọ́ o.
Ó fẹ́ hàn mí lè mọ̀.
Èmi gan jáde ní jáde máa lọ.
Orí mi jẹ́ kí n jèrè èrè ìgbéyàwó láyé. Kẹlẹ̀dá mi jẹ́ kí n jèrè èrè ìgbéyàwó láyé. Adùn ìgbéyàwó. Jẹ́ kó tẹ̀
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, bóyá máa ń ṣèyàn nìyẹn. Tó bá ṣẹ̀ṣẹ̀ dúró síyàn lára báyìí, èèyàn máa feel dizzy, èèyàn máa ṣèyàn bí kéèyàn máa sùn, kéèyàn máa bì. Ẹ máa feel báyẹn.
Bó ṣe máa ń ṣèyàn nìyẹn.
Yeah.
Tí mo bá gbọ́ eyín dáadáa pẹ̀lú gbogbo àlàyé tó ṣe sílẹ̀ pé bó ṣe máa ń ṣe wọ́n nìyẹn, oyún ló mí nàbí?
Of course, oyún ni now.
Tó bá jóyún, inú mi bá dùn. Bẹ́ẹ̀ ni, kí tó lè rí ìgbéyàwó tí kò bá ń ṣọmọ. Àwọn tèmi ò rí bẹ́ẹ̀ o. Ta ni wọ́n rẹ̀ tèmi fún?
But sister, ṣé nǹkan kan wà ń bẹ́ẹ̀ tẹ́ fẹ́ sọ fún mi ni? Ṣé mi kì í ṣèyàn tẹ́lẹ̀ fọ̀rọ̀ lọ mọ́ ni? Kí ni problem yín gangan? Kí ló ń ṣe yín? Ẹ bá mi sọ̀rọ̀, ẹ sọ fún mi. Ẹ bá mi sọ̀rọ̀.
Tinú, o ò lè believe pé látìgbà tí èmi àti ọkọ mi tá a ṣe wedding, kò máa ká mi láṣọ sókè mọ́. Má get me wrong o, kì í ṣe pé bóyá àjọ ṣe anything ká tó marry, because Káyọ̀dé tẹ́lẹ̀ kick and start ni, but látìgbà tá a ti ṣe wedding tán, ara ẹ̀ ò kí ń dìde sí mi. Àwọn ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ bá get àgbo oríṣiríṣi, ó lò ó, èmi náà bá get, òun náà tún rà fún ara ẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ bákan náà mà ní.
But sister, ṣe rí nǹkan tó ń ṣe yín kò ń ṣe problem at all at all. Ẹ̀yin lẹ ń take bí problem, kò ń ṣe problem rárá rárá. Ìdákọ́lẹ̀ lásán ni. Ìdákọ́lẹ̀ náà máa ń pè é. Ṣé mo pé mi súnmọ́ lẹ́jọ́ ẹ̀yin lọ, ẹ̀yin ò lè understand. Ìdákọ́lẹ̀ ló ṣọkọ yín, ẹ ní problem.
Ìdákọ́lẹ̀?
Yes.
Jọ, since pé wọ́n ti identify ẹ̀ pé ìdákọ́lẹ̀ ló ń ṣe, jọ, ṣé ìdákọ́lẹ̀ yẹn ṣó ní solution?
Bẹ́ẹ̀ni. Ah ah. Solution wà dáadáa, àgbo la máa rà, àgbo ni solution ẹ̀. Although mi mọ̀ báyìí lè get ẹ̀ ń sìn, but ẹ mọ̀ pé mi tún mọ àwọn èèyàn dáadáa, màá béèrè lọ́wọ́ wọn, a máa ṣe findings, a máa get ẹ̀, ní problem.
Pé a lè get ẹ̀.
A máa get ẹ̀.
Jọ, ìgbà wo ni ká lọ?
Anytime tẹ́ bá ti ráyè ń sìn, tẹ́ bá ti ló yá ń sìn, ó ti yá mi.
Mo ráyè nísinsìnyí.
Ẹ̀hẹ́n, ẹ lọ freshen up, kẹ́ jẹ́ ká lọ.
Kí ni mo fẹ́ ṣe? Jẹ́ nǹkan gbé báàgì mi ṣùgbọ́n.
Ok.
Mo ń bọ̀.
Ẹ lọ gbé báàgì yẹn, má pẹ́ ṣe gbọ́.
Mo ń bọ̀, mo ṣe.
Ìdákọ́lẹ̀ kọ́. Ìdákọ́lẹ̀ ni. Ṣé ìwọ ti gbàgbé ni? Ẹ wo, kò fọ́ ni rárá. Tó bá yẹ pé rí ẹni tí mò ń sọ yìí ni, ah sister, ẹ mọ nǹkan tí mò ń sọ. Ó hands, ó wà kẹrin. In fact, gbogbo nǹkan tó promise mi pé òun máa ṣe báyìí, gbogbo ẹ̀ pátápátá ló ń ṣe fún mi. In fact, mo love ẹ. Mo love ẹ.
Tinú, o love ẹ. So ọ̀rọ̀ ọkùnrin ló ń sọ báyìí, ló ń kàrámọ̀ tó yìí, ló ń rẹ́rìn tó yìí. Ọkùnrin, ṣé wọ́n mọ̀ wọn ọkùnrin ni? Àwọn tó jẹ́ pé fàyàwọ́ ni wọ́n. Ọkùnrin tó jẹ́ pé nǹkan tó máa gbà lára obìnrin gangan náà ń wá. Bó ṣe máa gbowó ẹ̀yìn obìnrin gangan náà ń wá. Are you sure about this one?
But ilé ò lè ṣe bẹ́ẹ̀, kò ń ṣèyàn bẹ́ẹ̀. A little time tí mo fi mọ̀ ọ́, in fact, ẹ máa wish kẹ́ meet ẹ.
Èmi mọ ọkọ tí mi sọ, wọ́n náà ṣàmọ̀ pé ìrírí ni ọ̀rọ̀ àgbà. Mo ju gbogbo yín lọ, tí má dẹ̀ ti ń bá yín sọ̀rọ̀ yẹ kẹ́ máa lajú yín kẹ́ máa gbọ́ ni. Ọlọ́run jẹ́ kó jẹ́ fàwọ̀rajà o. You love him. Ah, okay o. Tó wáyé pé lóòótọ́ ló love ẹ̀, then bring him over.
Yeah, màá try láti introduce ẹ sí yín, ó máa mọ̀ ẹ́.
Mú wá.
Ẹ rí nǹkan tí mò ń sọ.
Kébi ó tiẹ̀ dáa. Gẹ́gẹ́ bó sọ pé o máa mú wá yìí, bá mi mú wá. So that èmi gan-an máa lè interview ẹ̀. Ó láwọn questions kọ̀ọ̀kan tí mo fẹ́ throw sí. Màá wò bí wọ́n máa pass àbí kò ní pass.
Ó máa pass.
Sister, I'm very sure, 100% sure ipò máa pass.
Ó mà dá ẹ lójú gan kẹ̀.
Yeah, ó dá mi lójú.
Wo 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 wo, ọ̀rọ̀ ó máa pass àbí kò ní pass kọ́ ni sister ń bẹ̀ sọ. Wípé kò shine brain yẹn kó lọ́ọ́ jẹ́ pé fàwọ̀rajà lásán ni. Sister, ó yà mí lẹ́nu pé Tinú lè máa sọ̀rọ̀ ọkùnrin pẹ̀lú gbogbo experience tá a ti ní. Ṣọ́ṣe o.
Abeg, Orente. If she go love, make she love, ló ti gbọ́. Ṣorí tọmọdé bá tó lọ́kọ, a máa jẹ́ kó ní ọkọ ni.
Ah, yes, now.
Big sis, àdúrà tí gbogbo àwọn máa gbà fún Tinú ni pé kọ́lọ́ má jẹ́ kó jẹ̀bi bọ̀bẹ̀.
Yes, darling. Ah, kò ní jẹ̀bi lágbára Ọlọ́run.
That's just it.
Ìwọ tó dẹ̀ ń love jọ la ojú ẹ lẹ̀ báyìí kó lè jẹ́ kí orí ẹ kó pé.
Àmín o.
Eh? Love is blind ló máa ń sọ. Love ò blind mọ́ sí o. Love gan wọ gọ́gùn oríran bàjẹ́. With your eyes wide open pẹ̀lú ọgbọ́n orí ẹ̀.
Mo ti gbọ́, big sister, mo ti gbọ́, mo ti gbọ́.
Ṣùgbọ́n so ìgbà ló máa wá.
Ah, ọmọ àwọn meet mi, ẹ má rí.
Yeah. Bàbá, ta ló máa bẹ park gbogbo àwọn nǹkan tó wà nínú boot?
Hi, baby.
Ta ló bẹ park gbogbo àwọn nǹkan tó wà nínú boot?
No, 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 later, later.
Later.
Hey, my girls are here.
Oh.
Hi, darling.
Welcome.
How are you?
I'm fine.
Hi, baby. How are you?
Big sis.
Uh-uh. Bonnie.
Fine.
Hey, girls, I want you to meet somebody.
Really?
Somebody very close to my heart.
Mm-hmm.
Meet my boyfriend, Kayode. And Kayode, these are my girls.
Okay.
Here is Orente.
Mm-mm. Orente, how are you?
Ṣé mo wá ìlà ṣe ń pè lórente?
I don't know.
Because she doesn't complain.
Oh!
Kò ń complain rárá. And this is Fumbi.
Mm.
Mm-hmm. And
How are you?
that's Tinu.
Tinu, oh.
Mm-hmm.
Oh, okay.
Welcome, sir.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ dúró, ẹ̀yin girls, ṣé mo mójú lọ sọ́jà?
Yeah, sure. Trust you.
Òun náà mójú lọ sọ́jà àbí?
Oh, oh, ọjà lójú mi ń gbé.
Oh my God. So, ẹ jẹ́ àwọlé lọ́gbọ̀n ẹ̀. Ṣó jẹ́ wà ní ṣá?
Ah, oúnjẹ wà, oúnjẹ wà, ẹ bá wọ̀. Kò tí ì rí nǹkan kan.
Ibo ló wà ń bẹ̀ báyọ̀? Mo ti wà ń bẹ̀. Wo báwo lè ń sọ̀rọ̀ báyìí? Mi ò wọlé o, wọlé fún kíni? Irọ́ ọmọ wa ń tàbí mi wọlé, wọlé kẹ̀. Máa bọ́ ta wá bá mi jàre. Ah, mo fẹ́ sọ̀rọ̀ tó wà important ní máa bọ̀ nulẹ̀, kí ló kọ́ mi pẹ̀lú gym? Ah, mi ò ráyè, mo sọ nǹkan tó serious, bá mi sọ pé kíni. Ah, mo fẹ́ wọlé fún. Ẹ fẹ́ sọ̀rọ̀ ayé mi sọ pé.
Ọ̀rẹ́, kí ló ń ṣẹlẹ̀ náà?
Fọlárin, èwo ni gbogbo eléyìí? Kí ló ń ṣẹlẹ̀?
Ọ̀rẹ́, kí ló ń ṣe ẹ́ tó kàn ń pè mí pé mo ní kó wọlé, oníwò ò lè wọlé, kí ló ń ṣe ẹ́ náà?
Mi ò lè wọlé jàre, o ò ṣe èèyàn tó dáa, o dẹ̀ ṣọ̀rẹ́ gidi. Kò dáa náà, kò dáa láti bí oṣù kan tí mo dẹ̀ sọ problem ayé mi fún ẹ, tí mo sọ kan tó ń ṣe mí fún ẹ. Ah, ah, kò dáa, o dẹ̀ má gbógbé lé mi lọ́wọ́, o ta ò tọ́ náà.
Ọ̀rẹ́, o mọ nǹkan tó ṣẹlẹ̀, má bínú ti pípé yẹn, I'm very very sorry, má bínú, ṣó ti gbọ́? But àgbo tí mo fún ẹ yẹn, kí ló fẹ́? Oh my God, kí ló fẹ́ ká ṣe báyẹn sí?
Àgbo tó gbé fún mi wá tiẹ̀ wò bóyá ó ṣiṣẹ́ àbí kò ṣiṣẹ́. Ó ní kí n máa mọ ẹ̀kọ́ láàárọ̀ kékeré, half gáàsì tó fún mi ẹ̀, ó ní kí n máa mú half ẹ̀. Ọlọ́run ọba, day one mo mu half láàárọ̀ lọ́sàn-án lálẹ́, half láàárọ̀ lọ́sàn-án lálẹ́. Day three mo mu full láàárọ̀ lọ́sàn-án lálẹ́, mo mú nìyẹn, kò ṣe dò.
Irọ́ ni o.
Ṣé bí Àbíkẹ́ pure water ló fún mi? Kò dáa náà, kò dáa o. Ah, ah.
Àgbo tí mo fún ẹ yẹn, iná pitì ni o.
Kò ní iná kankan, kò pin iná kankan o, ẹbú ni.
Kò ń ṣàgbo ẹbu o. O mọ ẹni tí mo ti gbà ni. Sunday Igboho, ọwọ́ Sunday Igboho ni mo ti gbàgbó yẹn. Kò dẹ̀ sẹ́ni tí mi ò tí ì fún. Máa ń fáwọn èèyàn gan, wọ́n dẹ̀ máa ń ròyìn ẹ̀ gan.
Ah, tó bá já láyé yẹn ló fún ẹ, wàhálà ti wà o. Ah, ó yẹ kó ṣiṣẹ́. Kí ló wá ń ṣẹlẹ̀? Jọ ṣàánú mi, Fọlárìn, kí la máa ṣe báyìí?
But tí ń sìn tó ló ti lọ rí dókítọ̀, wọ́n ní kò sí nǹkan tó ń ṣe ẹ́. Mo tún fẹ́ lágbo yẹn, òtún ní kò sí nǹkan tó ń ṣe ẹ́. Ah, kí ló wá rò pa lè ṣe báyìí sìn? Mi ì mọ nǹkan tí yóò lè ṣe sílé mọ́ o.
Àtúrẹ̀ mo yí wá bá ẹ̀.
Bóyá kó ká fẹ́ kan mọ̀rọ̀, ká fọ̀rọ̀ mọ́ Ọlọ́run o.
Ká fọ̀rọ̀ mọ́ Ọlọ́run.
Tó bá ń gbọ́ pé a ní láti gbàdúrà gidi, a ní láti gbàdúrà gidi, àdúrà ni o.
Ká fọ̀rọ̀ mọ́ Ọlọ́run.
Òṣà ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn. Má gbé yẹn sára, jẹ́ ká wọlé ká jọ jí mi.
Àbí ṣé kò ṣojú ẹ̀ ṣá? Kí ló ń ṣe lè?
Káyọ̀dé, irú ìpèjà ìyàwó ló wá pè mí báyìí?
Ẹ káàsán àǹtí.
Wọ́n á sọ ọkọ mi. Ah, ṣé kò sí?
Ó wà. Ó wà.
Ó wà gangan mà, ó wà, ó wà, ó wà, ó wà, ó wà. Ẹ jẹ́ sọ tọrọ fún yín. Ẹ ṣáà wá bí wedding mi bó ṣe dùn,
Gbogbo wa la rí bó ṣe láre.
bó ṣe lárinrin. Ẹ ṣe. Ẹ dẹ̀ rí ìyàwó mi bó ṣe fine tó. Ẹ ṣe. Ṣé ká wá gbọ́ pé irú obìnrin yẹn tí mo gbé sílé láti alẹ́ ẹjọ́ wedding, mò ń wo fọ́tò ni o.
Òun wò ń fọ́tò.
Bí mo ń wo ni mò ń yà fọ́tò.
Ṣé o imagine pé ó ń fine sí ni àbí kíni?
Ìyẹn kọ́. Gbogbo nǹkan tó yẹ kí n fi discipline ẹ̀, gbogbo nǹkan tó yẹ kí n fi múnú ẹ̀ dùn bí ọmọkùnrin, gbogbo nǹkan tó yẹ kí n fi pọ́n lé wípé ó fẹ́ mi, kò ṣiṣẹ́ o.
Lórí bẹ́ẹ̀dì.
Kò ṣiṣẹ́ rárá.
Ah, ẹlẹ́dàá mi. Láti ìgbà yẹn.
Kò ṣiṣẹ́ o.
Ẹ kí ló wá dé, kí ló dé tó èpò ìṣẹ́ ń sọ fún mi sìn?
Ẹ ṣe ṣebí tí nǹkan bá ṣáà ṣẹlẹ̀ séèyàn, èèyàn á gbé ìgbésẹ̀ lóríṣiríṣi. Mo ti gbé, mo ti mú jẹ̀dí, mo mú tẹ̀dí, mo mọ̀ páyìn ìdákọ́lẹ̀, mo lọ rí òkè, mo lọ rí omi, kò sí tí mi ò mu, kò yé yín pẹ́ lórí ẹ̀, kò sí tí mi ò lò.
Ó dẹ̀ dá ẹ lójú pé kò ṣe pé nǹkan kan ṣe é àbí àrùn kan wà lára ẹ̀ tó fẹ́ sọ fún mi?
Kò sárùn kankan jàre àǹtí mi, mo ti lọ sọ́spítù, dókítà ní kò sí nǹkan kan tó ń ṣe mí.
Ah, ẹlẹ́dàá mi.
Kò yé mi o.
Mélòó ni wá? Ìṣíṣù ò bá pọ̀, ìyẹn ò gbọ́dọ̀ di kókó o. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe nǹkan kan nínú àwa méjèèjì o. Ó ti yá ní kíákíá báyìí náà ni. Mi ò ní lajú mi méjèèjì sílẹ̀ kí tàlùbọ̀ wá kó sí. Mélòó ni wá?
Àǹtí mi, ẹ má la o, ẹ má lajúlẹ̀ o, ẹ jọ o, ẹ ṣàánú mi o.
Mi ò ní là, mi ò ní là. Ní kíákíá báyìí náà ni a ti ń lọ. Ìskìlù! Ìskìlù! Ah! Ṣe kí ajá rẹ̀ wò ó bá mi mójútó ṣọ́ọ̀bù. Ẹ mo fẹ́ sáré débi kan wà very important báyìí. Ọkọ mi ó yá jẹ́ àmà lọ. Ó ti yá nìyẹn, ó yá yá yá.
Ó ti yá, ẹ dìde, máa tẹ̀lé yín.
Ó yá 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 máa lọ.
Tó kí n tẹ̀lé yín ni.
Orí mi jẹ́ kí n jèrè èrè ìgbéyàwó láyé.
Ó TJ, kíní ẹ ti sú mi báyìí o, ó ti sú mi o. Gbogbo bí mo ti lọ o, bákan náà ni o. Gbogbo oògùn tọ́júwe fún mi pátápátá ni mo ti lò.
Kò ṣiṣẹ́.
Kíní ò gbérí rárá, kò ṣiṣẹ́ kankan.
Dúró náà Káyọ̀dé, ṣé bó sọ fún mi pé Fọlárìn fún ẹ lágbo?
Ó ṣe, Fọlárìn fún mi lágbo, ṣùgbọ́n àgbo tí Fọlárìn fún mi kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́ rárá rárá rárá. Mo tiẹ̀ kọ́kọ́ wò pé àgbo tó fún mi àbí ẹbu ni. Wò ó, n bá pín fún gbogbo àwọn bọ́ìsì àdúgbò mi àti gbogbo àwọn ọkọ àdúgbò mi, gbogbo àwọn tó níyàwó ládùúgbò, ń bá hà fún gbogbo wọn. Wọ́n ti bà àdúgbò jẹ́, wọ́n ti fọ́ àdúgbò. Kódà ibi tí kìnìún yẹn ṣiṣẹ́ dé, wọ́n tẹ̀dí Fọlárìn báyìí, wọ́n ń wá kiri báyìí láti ra àgbo yẹn lọ́wọ́ ẹ̀.
Ó dẹ̀ wọ́n nǹkan tó máa sọ nìyẹn. Ẹ definitely àgbo yẹn ṣiṣẹ́, ó ṣiṣẹ́ lára tiẹ̀ ni àbí?
Àná wá Fọlárìn kiri, wọ́n fẹ́ gbàgbó sí i. Ó mẹ́ tó fún Fọlárìn lágbo ni.
Ẹ Ìgbòho Sunday Igboho baba Dami ló fún Fọlárìn lágbo.
Ìgbowó ṣàní. Ọlọ́run ọba. Ọlọ́run kò ṣiṣẹ́ o. Gbogbo àdúgbò wo, gbogbo àwọn bẹ́ẹ̀ sẹ́kọ̀ ọ̀run, wọ́n rún anything lọ ni.
Wo bí Káyọ̀dé, ohun tó ń ṣẹlẹ̀ yìí, àdúrà náà ni gbogbo ẹ̀.
Ẹ Fọlárìn sọ, ó ní àdúrà ni.
Wàá máa gbàdúrà
Fọlárìn sọ gangan, ó ní ẹ àdúrà àdúrà. Mo wá try àdúrà yẹn. Àdúrà mélòó náà ni mò ń gbà láti ilẹ̀? Kí tó gba 5 minutes báyìí, wọ́n á kùn mí ni. Kí tó gba 10 minutes báyìí, àti máa ro nǹkan mi. Èyí tó bá burú jù tó tún ní kí n fàwẹ̀ kún, ìyẹn ló wá worst jù. Kó tó di 12 báyìí, wò, gbogbo arànú mi á ti máa lura wọn. Ebi ni, òyì ni.
wàá mú ọmọ tó ṣẹlẹ̀, àdúrà náà ló tún ṣe máa gbà lọ. Àdúrà yẹn ò tí ì tó ni.
Ọ̀gbẹ́ni kò lórí ẹ̀. Mo mọ̀ pé bílẹ̀ ni wọ̀. Gbogbo ibi tí o mọ̀ tó máa ń rìn sí, tó máa ń ní kí n tẹ̀lé lọ tí mi dẹ́ lóhùn ẹ, mo ti ṣe tọ́ báyìí.
Ó ti ṣe wá ṣe tán báyìí.
Ah, gidi gan o.
Bó la lè lọ yẹn náà.
Ibi tó bá rí gbé mi lọ o.
Má tó ṣẹlẹ̀, Ayétòrò la máa lọ. A máa lọ sí ọ̀dọ̀ Àjànà Òrò láyétòrò ní ṣàlàyé.
Àìtó. Àjànà. Ẹ kò sí wàhálà.
Ó dá mi lójú tàdá.
Ẹ kò sí problem, ká lọ.
Ẹ wọ́n tó máa ṣẹlẹ̀ sí ni pé jẹ́ kó dọ̀là.
Ẹ
Very early lọ́la ká lọ.
ọ̀gbẹ́ni kò lè di ọ̀la o, má yẹ kí n tán ẹ o. Ìjọba bá rí ibi débi ń wọlé o, ìwọ ń fa mi o. Àwọn gbẹ́bọ̀ o, èmi ò lè ṣe kankan láti jọ. Ìyàwó mi kan ti ń pariwo pé tí oṣù ìbá fi jálẹ̀ tí kankan bá fún òun lọ ni.
Dùnà Káyọ̀dé, bá lè máa sọ̀rọ̀ báyìí náà. Ó kọ̀ ọ́ kó lè mú mi gírì kó kàn kì mí gírì ká kọ̀ máa lọ síbì kan bẹ́ẹ̀ yẹn ni. Ṣé àtijọ́ sọ tẹ́lẹ̀ ni?
Bọ̀ lórí kan tó wà lẹ̀, kò sí wọn tí mi lè ṣe. Mo lè mú ẹ kiri, mo lè wú ẹ gbàrà. Ah, wo jálọ o, jálọ Ayétòrò, jálọ o. Àbí wọ́n ló ń ṣe mí ni? Ah, ó ti ń jọ bẹ́ẹ̀ náà, èwo lọ́la?
Èmi ń ṣe ẹ́.
Ẹ ó lè jẹ, ah, ó lè, ah, ṣé bó wọlé gan ló mọ́ gbọ́ àwọn kẹfẹ́ mi?
Káyọ̀dé, èmi ń ṣèwọ̀.
Ẹ ẹ ṣé ò lè ṣe mí ni?
Ìdààmú ti gbọ́ márùn rí.
Ṣé ká máa lọ?
Kò sí wàhálà. Bàtà ó ti promise mi, oníta bá ti lọ, wá gbé mi lọ, wá gbé mi bọ̀. Àbí?
Má gbé ẹ lọ, máa gbé ẹ bọ̀ náà, máa dẹ̀ tún ṣàwó sí ẹ lápò tí ó bá pùn lọ́hùn.
Tó máa fi ń ba ọ̀rọ̀ jẹ́ ní. Wàá fún sí mi lápò tó wàá bù. So tó ká lè mọ̀ pé gbogbo ẹ̀ náà.
Má bínú, já lọ jàre.
Bàbá gbé dàfà.
Ajá náà rò gbogbo kéńtà tí ilé tó kó lọ rí. Kì í sóye kékeré.
Ilé tó kó.
Gbogbo kéńtà gan ọmọ yà ajá náà rò.
Ó jẹ́ kéńtà, ó tún jẹ́ láìtòrò. Bàbá, torí ọ̀rẹ́ mi mo ṣe wá. Ó ní ṣòro ráńpẹ́ kan. Ó tún kó tiẹ̀ jẹ́ kó di ọ̀la àbí rọ̀lẹ́, ó níjọ́ abáríbi báyìí, òun ní bí ń wọlé. Ń tẹ́ fèrè wá ní ó lè fẹ́ lọ́wọ́ rẹ̀ sọ.
Iwájú ayé lọ wà, inú ilé ayé lọ wà, sọ̀hún tó bá fẹ́. Nígbà tó ti wọ bí ọ̀nà àbáyọ ti wà, sọ̀hún tó bá wá.
Ẹ ṣe sá, bóun ṣe sọ pé ìṣòro ráńpẹ́, ìṣòro ráńpẹ́ kọ́ ò bàbá, ìṣòro ńlá gidi ni sá. Báwo ni wọ́n ṣe máa ṣègbéyàwó tí ò ní lè bá ìyàwó ẹ̀ lájọṣepọ̀? Kò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ bàbá. Gẹ́gẹ́ bí ọ̀sẹ̀ kan kí n tó ṣègbéyàwó, iná pitì kò sọ́mọ náà tó wájú mi tí mo mú wọlé tí ò ní kí mi pé mo ṣe. Ó wá di alẹ́ tí mo ṣe ìgbéyàwó tán báyìí, ká dẹ̀ wọlé tíyàwó, ká wọlé tíyàwó sáà. Bàbá ò máa gbérí, Káyọ̀dé ò gbérí. Ẹ ṣàánú mi bàbá, ẹ ṣàánú mi, ẹ rà mí kalẹ̀.
Tó sọ ni pé nǹkan ọmọkùnrin yẹn ò ṣiṣẹ́.
Ó yé mi. Dúró ẹ nǹkan máa ń wé nù wọn. Bóyá ńgbà tí ìnáwó ti kú bí ijọ́ mẹ́ta, ẹ ti bẹ̀rẹ̀ sí ní jà àwọn mẹ́dẹ́mẹ́dẹ́ yín nǹkan kan kọ́ máa lọ jẹ́ ìdákọ́lẹ̀ ní dà ọ́ láàmú yìí o.
Bàbá, ìdákọ́lẹ̀ kọ́ o, bẹ́ẹ̀ sì ni jẹ̀dí kọ́ sá. Kò síbi tí mi ti lọ, kò sí àgbo tí mi ò tí mu. Gbogbo àgbo oríṣiríṣiríṣiríṣi tó le dáadáa. Kódà mo gbà kọ́jọ́ kan tí mo pe fara àdúgbò tó dàdúgbò rù. Gbogbo wọn lé àwọn obìnrin olóbìnrin kiri, kò ṣiṣẹ́ lára tèmi. Pẹ́ lórí ẹ̀, kò síbi tí mi lọ.
Jẹ́rìí olùpẹ́ lórí ẹ̀ bó ṣe sọ yẹn. Olóògùn ìdákọ́lẹ̀ gan, gbogbo ẹ̀ ló lóògùn ṣiṣẹ́ lára ẹ̀.
Ọ̀pọ̀ náà bá jẹ́ ilé èkó lọ́wọ́ àlàáfíà rẹ síbí.
Ọwọ́ sì náà pé bẹ́ẹ̀.
Ọ̀yẹ̀là bá a fẹ́ mọ lójú ayé lọ.
Sọ fún ẹ.
Lóòótọ́ ni èmi mọ kọ́ná ẹ ṣe nǹkan ìwé náà wọn. Òun ló lọ forí jálé agbọ́n bì kan jàre. N ta ṣe rè ọ̀sẹ̀ nìkan ni èmi wà ní pé kò ń dá sẹ̀ríà fún. Àwọn ìsẹ̀ríà tó dá fún yìí náà ń dákọ̀ mú kú o, ń dákọ̀ mú kú o gẹ̀ún ni. Ń dá sí rè mo ṣe tutù kan lálẹ́ yìí, mo gbọ́dọ̀ ṣe léyìn lálẹ́ yìí, lálẹ́ yìí gangan. Á ṣe lálẹ́ yìí yọ̀nà olówó 3,000 lówó ètùtù wọn, mo gbọ́dọ̀ ṣe léyìn. Bàbá ṣe wá ṣe ètùtù wọn tán, ọ wà á padà kí lè níná èní kan Monday, ọ padà wà ń jọ mẹ́rin jọ àlàmísì. Á ti parí gbogbo ẹ̀, ọ wà á gba àgbo kan. Ajajajaja, wọn ti pèlè àgbo òun láti inú ètùtù láti yanjú àgbo òun. Àmọ́ yóò ná lówó sórí tálágbó òun, owó ńlá ni o, 20,000 ni o.
Tó bá fẹ́ jù bẹ́ẹ̀ lọ, mi máa ń sà.
Ẹ̀wọ̀n ọmọ àmọ́ dà báyìí sórí itọ́ ni bọ́ọ̀lẹ̀ kan tó padà sẹ́nu. Wọ́n ti dárúkọ 20,000, òun náà ni wọ́n gbà lórí àgbo òun. Ọ wà mú wa ń jọ mẹ́rin, àmọ́ ọkọ̀ owó ètùtù lẹ̀ nísìn. Ó bá ti lò báyìí lẹ́sẹ̀kẹsẹ̀ ọ̀yìn.
Ní mọ̀nà wà.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Bó o bá ṣe lò lọ́ọ́ ti mọ oríṣẹ́ rẹ̀ lára rẹ̀. Àmọ́ kọ́kọ́ kó 3,000 tí wọ́n eléyìí ó ṣe kókó, torí mo gbọ́dọ̀ ṣe yún lálẹ́ yìí.
Ẹ wò, 5,000 ló wà bí ẹ bá mi fi tó kù náà ra credit sà.
5,000 tí mo ní ọmọ mẹ́ta wa, àwọn ń dún ọlá lóòótọ́. Ẹ fọkànbalẹ̀, ó ti ṣe ṣe.
Bàbá, mo tún wá rò kankan nígbà tí owó ikú ti wà lẹ̀ tó ṣe pé mo fẹ́ lọ kábọ̀. Ẹ ṣe kú jẹ́ ká bẹ̀rẹ̀ gbogbo kinní yẹn gangan lé ní kémi dúró gbà kí n mú kí n wá pé àwọn mi kí n wọ láti jọ wedding.
Ntọ́ ṣẹlẹ̀ rèé, ọmọ kọjú ntọ́ bẹ̀rẹ̀ ntọ́ ṣe àná lọ́bẹ̀rẹ̀ ni.
Ẹ nígbà tó ti wá rí ibi tí òótọ́ sọlẹ̀ sí, ká kú yanjú ẹ̀ lẹ́ẹ̀kan.
Ọ wà ní sùúrù díjọ́ mẹ́rin. Ìdí ni pé èyí tí wàá fẹ́ fi ṣe àgbo tí n bá ti mú tán, n ó ṣàṣọ òrùn, òrùn ọ̀gbẹ̀ iṣẹ́ òdìdí ijọ́ kan nu àádùn tó ń lọ nǹkan míì mọ́ débi pé àárẹ̀ yẹn.
Ajá náà.
Kì í ṣe nǹkan tó bá dé tí wọ́n lè ṣe nísìnyí nísìnyí wọ́n ṣe fún ọ. Gbọ́ngàn balẹ̀ ọ ti dọ́dọ̀ agbélédáfá, gbọ́ngàn balẹ̀, ó ti ṣe é ṣe nu. Yóò bá fi dijọ́ mẹ́rin, òun tó sùn níjọ́ mẹ́rin mọ́jú jọ́ márùn-ún, ìyàwó rẹ̀ ọ̀ nìkan wá mi kàn. Ọ ẹ jọ̀wọ́, ẹ jọ níbi wá dúpẹ́ lọ́wọ́ mi o, ẹ jọ níbi wá dúpẹ́ o. Mọ̀ lọ, ó ti ṣe é ṣe. Ọmọ dáadáa lọ mú wáyé o. Ilé mọ̀ ṣe dáadáa o. Ọmọ rẹ̀.
Ṣé ò sí àlejò ńlá mo gbà lọ́sàn-án gan òrìṣà yẹ dákun.
Àjànàrò.
Mo jáyé.
Agbélédáfá.
Mo máa ń jẹ yín.
Ṣé o rí àwọn ọmọkùnrin méjì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kúrò lọ́dọ̀ ẹ̀?
Ẹ o.
Iṣẹ́ tí wọ́n gbé wá kò ń ṣe ṣíṣe o, nítorí wípé àwa àyà la wà ń bẹ̀.
Mo mọ̀rógo ọba náà ní sọ́dọ̀ ọba kúnrẹ́ o. Ọgbọ́ o, ẹ lè sọ̀rọ̀ kí ní wọn gbà mọ́ ọdún mi. Ẹ bá ti wá tẹ́lẹ̀ kó tó di pé wọ́n débí kí n ti mọ tí wọ́n sọ fún èmi ti fẹ́nu yẹran sọ bẹ́ẹ̀.
Agbélédáfá.
Wọ́n jẹ́.
Tó bá lówó tó fẹ́ kó fún ẹ, o lè gbà á, àmọ́ iṣẹ́ yẹn kò ń ṣe ṣíṣe fún ẹ.
Padà ọgbọ́ ẹ̀yin lè ní mí. Àmọ́ ìdágun, ṣé kò sí nǹkan kan tẹ́ ẹ fẹ́? Torí bí mo ṣe olówó lọ́wọ́ tó sì gbà láti ṣe oògùn ẹ dákun, ṣé kò sí tẹ́ ẹ fẹ́ tí mo lè ní ó ṣe kẹ́ ẹ lè bá mi túlẹ̀ ẹ dákun.
Ṣé o rí ọmọkùnrin Káyọ̀dé yẹn? Ó ti fi orí jálé agbọ́n, ó dẹ̀ di dandan kó rí já agbọ́n, nítorí pé ẹ̀yin náà lè máa ń sọ wípé ìyà ò gbọ́dọ̀ jẹ gúdúgúdú lójú bàtà.
Bẹ́ẹ̀ni.
Kàkà kò rí bẹ́ẹ̀, awo á sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Tí Káyọ̀dé bá fẹ́ ọ̀nà àbáyọ sí nǹkan tó ń ṣe, kó wá fẹnu ẹ̀ gbolẹ̀ níwájú àwa àyà.
Ẹ tó gbẹ́ kòtò kọ̀gbẹ́jì ẹni kò ṣe náà òun náà fẹsẹ̀ kàn rẹ́gí ni bó bá dé ń jọ́ mẹ́rin ń ṣàlàyé ara mi wọn lè wá kú.
Gẹ́gẹ́ bí mo ti ní ìfẹ́ rẹ̀ pẹ̀lú. Kórí mi jẹ́ kí n jèrè èrè ìgbéyàwó láyé. Kẹlẹ̀dá mi jẹ́ kí n jèrè.
Ẹni mo dá fún ẹ. Ẹni lálàá mi sí.
Bẹ́ẹ̀ ni sà.
Nta àwọn wínú nta àwọn ọlọ́mọ jẹ́ kéèyàn ó jẹ́ gbèsè o. Ọjọ́ Monday lọ wá ń jẹrin tí mo wá ní ọ̀padà wà lálàmísì tó ń wò pé ọjọ́ òun jì lọ ti kò bá wáyé. Ó bá jẹ́ gbèsè lèèyàn jẹ téèyàn ní ọwọ́ àgbà bí ó ṣe kàn láàánú. Inú mi èmi ti gbàgbé.
Ah, ẹ má gbàgbé o.
Ó ti yá gan-an. Àmọ́ mo bá yọ okú oríire. Okú oríire. Nítorí láti bó ṣe lọ́njọ́ òun ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀. Kì wá ṣiṣẹ́ tí mo kàn lè fẹnu lásán ṣe àwọn ilẹ̀ mo bi léèrè. Ara ń tàn wínú ó ló ń bá ń ṣe àló ń ṣe bínú. Sórí bó ṣe ń wò mí, Ọlọ́run kẹ́ mi. Wọ́n èso lọ sí babaláwo. Bí ọba yọ èmi ò sọ lọ sí babaláwo. Mo wá kúrò lẹ́ni tí ọmọ tú yàn jẹ. Ó kọ tí mo ní agbélédáfá agbélédáfá bí agbélédáfá lọ́tún tí gbogbo àgbáyé mọ̀ mí sí, ó tẹ́ mi lọ́rùn ju wúrọ̀ òun fàdákà lọ. Wọn ò gbọ́dọ̀ mú jìbìtì mọ́ torí mo ti lórúkọ tó dáa. Ọlọ́run sì kẹ́ mi. Ilé tó ń wò ní ilé kejì tí mo kọ́ tọ́lọ́run fún mi. Ọ̀rọ̀ kọ́ńtà ń gbà tó wọlé.
Mo rí ìbẹ́ sùtàtì.
Èmi mọ̀ ní bí mo ṣe ń bí n bá fẹ́ jáde, bí mo ṣe mọ́ ń gbé jáde nù. Kódà mo lẹ́yìn tí ń wà mí. Ibi tí mo wá ń lọ rè. Owó tí mo ní ọkọ wa tó bá mọ̀ ẹ̀ sì kò dání.
Ó wà lápò mi.
Sórí bí owó gangan ni gbogbo àlọ́ àpamọ̀ tí mò ń pa látàárọ̀. Bí n bá gbowó lọ́wọ́ rẹ̀, wọ́n kàn fi jẹun ni o. Bí mo ní ọmọ ewúrẹ́ wá, wọ́n kàn fi sánlá pín tèmi ni o. Bí mo ní ọmọ wá, wọ́n fi mu tí ni. Ọ̀rọ̀ rẹ̀ ò gbà kí n gba kọ́bọ̀ lọ́wọ́ rẹ̀. Àfi tí ọba wa bọ́ sí tọ́hún, tó bá wù wọ́n pé à bàbá ẹ gbà. Ẹ̀bẹ̀ lásán lọ́rọ̀ rẹ̀ gbà. Ọ̀sẹ̀ ẹ̀yàn ni. Obìnrin lọ ṣiṣẹ́. Obìnrin tí mò ń wí bóyá ni kìsì pé ọ̀rọ̀ fífẹ́ bóyá ni ọ̀sẹ̀ láàárín yín. Òun ni ọlọ́bẹ̀. Tó o bá ti bẹ̀, tó o bá ti lóhùn gbọ́. Kódà wọ́n gbẹ̀tù lọ́wọ́ ẹnikẹ́ni o. Kò sí ní tí wọ́n ṣe ara rẹ̀ ó yá, ọ̀dọ́kùnrin padà.
Ah, bàbá, ṣe rí kò sí iye ẹbọ àbí tútù tẹ̀lé ní kí n ṣe, kò sí iye owó tẹ̀lé ní kí kó wá tèmi ní kó wá. Ṣe rí tẹ sọ pé bẹ́ẹ̀ gangan ó lé gangan ní o. Ah, ṣé tíjẹ́ ò sọ fún irú èèyàn tí mo jẹ́ ni? Ṣe rí gbogbo ọmọ tí mo ti fẹ́ rí láyé mi sà, ah, tí n bá mú pépà tí n bá bẹ̀rẹ̀ sí kọ́, tí màá ti jẹ bá jókòó tá a bá bẹ̀rẹ̀ sí kọ́, ó lé 200.
Ṣàngó.
Ah, bàbá, ó lé 200.
Ọlélọ́gọ́rùn-ún méjì.
Ọlọ́run bàbá.
Níwọ nìkan tó ti fẹ́.
Àwọn ọmọ yẹn náà fẹ́ràn owó ọkọ̀ òun lé mi kiri ni bàbá. Ah, ah.
Ọ̀wà àmọ́ ìtọ́ farakọ lára rẹ̀ nù wọn.
Bíbí tó tiẹ̀ gbé mi ṣe pé alẹ́ 50.
Sórí gbogbo wọn náà lọ́ọ́ wà wá lọ lọ́ọ́ máa lọ bẹ̀ nǹkan kan débi pé àárí kan tí ó bọ̀ sínú torí èmi ò mọ tí mo lè mi mọ bí mo ṣe lè sọ o. Ìwọ gan láyà o, obìnrin 200 ìwọ nìkan ṣogbọn mélòó gan lára tiẹ̀ gangan.
Kò jẹjọ́ mi, àwọn ọmọ yẹn ibi jẹ́jẹ́ mi máa jókòó, wọ́n á wá ìmí wá, ó máa kàn wá bá mi. Ọkùnkè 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 tí bá dẹ̀ tí wọn ló báyìí, kọ́ dẹ̀ máa lọ wọn ò ní lọ. Wọ́n àfìgbà tó bá mú tójú wọn kúrò.
Ìwọ náà àfìgbà tí ìwọ náà bá dẹ̀ mo tójú rẹ̀ kúrò kọ́ nù. Ẹ wo, èmi ò mọ orin tí mo lè kọ sí gbẹ̀dúdú tí mo sọ yìí lọ o.
Ẹ bàbá, ẹ jẹ́ ká ṣe nǹkan kan sá. Ẹ rí iye kí iye tó bá máa ná mi, mi mind. Ẹ kàn bá mi tún bí àwọn onílẹ̀ léèrè tó ní kí n lọ bẹ̀yàn yẹn. Kọ́ wá jẹ́ kí n mọ̀ tàbí kẹ́ ẹ mọ ìtó jẹ́ pàtó. So màá kàn lọ bẹ̀ straight ní kò ní síjà.
Ìbéèrè rẹ dà, ọ̀rọ̀ rẹ sì dà. Àmọ́ tó bá jẹ́ pé ẹni tó lọ bẹ̀, èmi ti mọ̀. Àmọ́ ń gba àwọn òkúkú mọ àwọn àlè rẹ, wọn mọ wọn mọ wọn ò sì mọ ọwọ́ gan tìrì ń bi kíbi. Kódà bí n bá ní júwe ẹni mélòó ló ọ̀dà ẹni tí mò ń sọ yìí nísìn, ọ̀gá òdúdú ọ̀yá ẹni sọ gbogbo ẹni tó bá ga tó bá ti dúdú náà àwọn àlè rẹ lọ bẹ̀ wọ́n.
Kódà bẹ́ẹ̀ sọ pé ó ga dúdú tá a bá ní kàkà tó ga tó dúdú tí mo fẹ́ rí alẹ́ 80, alẹ́ 80 sà.
Àwọn yóò tọgọrùn ọ̀tọ̀ ọ̀tọ̀.
Ah, kódà bàbá kó dárúkọ pé Wùnmí kan ní Táyọ̀ kan ní Kàbírà kan ní kinní, gbogbo wọn ni mo ní tó jẹ́ bíi mẹ́wàá, mẹ́fà, mẹ́jọ. Èwo ni mo fẹ́ lọ bá? Èwo mo fẹ́ lọ bá?
Ẹ ọ̀nà rẹ ò jìn láàárín òkú ọ wà gbéra báyìí wúyà gbogbo wọn láti bàbá ṣe ń jáde báyìí, ẹni bá ń rí máa wá wọn káàkiri sọgbọ́ ìwọ gan láyà o mélòó gan gbogbo ara rẹ tí irú rẹ yìí tọ́dẹ̀ ńlá lè 200 200 tó bá yá ẹ lóbìnrin ò dá ẹ dákun sọkùnrin dá sọmọ pé ká gbogbo àwọn 200 wọn ò fẹ́ kankan sílé inú wọn o sọmọ kó bá yé wọn jẹ́. Má jẹ́ kémi gan ó fi kó fún ndé ìjókòó rẹ gan léwu bíi ẹ kílé.
Ẹ tí bá dẹ̀ ti rí máa padà wá.
Ṣe bó ti já
Kílé o.
Ṣé tí bá ti ṣáà ti rí kí n padà wá?
mọ́ ẹ lójú?
Padà wá, padà wá, ọba ti bẹ̀ ọba ti gbọ́.
Ó ti já mọ́ ẹ lójú. K plus mo lè gòkè, K plus mo lè sọ.
Ọ̀nì rẹ ni báwọn sòtọ́ rẹ dákun ẹ̀wù ẹgbọ́n mi ẹgbọ́rọ̀ wèrè, ẹgbọ́rọ̀ wèrè lẹ́nu wèrè.
Ó ti já mọ́ ẹ lójú. Ó ti já mọ́ ẹ lójú.
Tóbìnrin 200 ojúgbà irú rẹ, irú rẹ olówó wọn fẹ́ dandan ni pé gbogbo wọn lọ gbọ́dọ̀ bá lájọṣepọ̀ wọn bá fara kọ́sẹ́.
Ṣe bó ti já mọ́ ẹ lójú? K plus Barca, K plus Chelsea, ó ti já mọ́ ẹ lójú.
Ẹ ṣàánú mi, ẹ rà mí kalẹ̀, ẹ tiẹ̀ wò pé tìyá wa àti bàbá wa tó ń wà lọ́rùn wọn ò sí láyè. Ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́, ẹ tú mi lẹ̀ bí tẹ́ dè mí mọ́ ẹ.
Káyọ̀dé, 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 ṣó dé lójú pé mo lè máa ṣe ẹ́? Iṣẹ́ ọwọ́ mi ni ẹ, èmi ni mo mọ̀, èmi ni mo tọ́ ẹ dàgbà. Mi ò lè bà iṣẹ́ ọwọ́ mi jẹ́, mi ò ṣe nǹkan kan fún ẹ.
Àǹtí mi, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀, ilé ayé la wà tí bàbá ń fọmọ ẹ̀ṣẹ̀ ṣó, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ àǹtí mi. Ah, mo mọ nǹkan tí mò ń sọ, ṣé màá kọ́ dédé wá bá yín ni? Mo mọ nǹkan tí mò ń sọ, tí bàbá nǹkan tí mò ń sọ mi ni wá bá yín. Ẹ jọ torí Ọlọ́run, ṣé níbi tí ẹ bá kàn dè mí mọ́ yẹn, ẹ kàn lọ tú èmi sílẹ̀ fún 10 years, ẹ wá dè mí padà, mo wà òkè.
Ah, Alájọbí, ẹ̀dẹ̀ ń rí mi o. Ìyá kan bàbá kan ló ta ẹ̀jẹ̀ lé mi àtẹ lórí. Káyọ̀dé, mi ò ṣe ìkà fún ẹ, mi ì lè ṣe ìkà fún ẹ, mi ì dẹ̀ ní ṣe.
Àǹtí mi, mo ṣẹ̀yìn, ẹ lè ṣe ká fún mi, mo ṣẹ̀yìn náà. Ṣé ẹ mọ̀ pé mi ṣẹ̀yìn ni? Ṣé kí n já yín tán? Ẹ mo ṣẹ̀yìn náà.
Ọmọ Káyọ̀dé, ọkọ mi, ọmọ ọlá, ọmọ gúrú bàbá kùn, mo fi Ọlọ́run ọba bẹ́ẹ̀. Àti tó mí àti tí ò mí ni mo fi bẹ̀ Káyọ̀dé. Láàárín ọ̀sẹ̀ 2 máa dáwọ́ ìpadà jọ ọkọ mi fi bomi láṣìírí ni.
Àǹtí mi, bẹ́ẹ̀ ṣe ń bẹ̀ mí, mi láìkẹ́ bẹ́ẹ̀ ṣe ń bẹ̀ mí ẹ̀ ń jẹ́ kí n ra mi bí ìkà. Èmi ò láì bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ṣe rí ọ̀rọ̀ owó school ọmọ yín, ṣé bẹ́ẹ̀ mi náà ni mò ń san tẹ́lẹ̀? Tó wọlé bá dì, èmi náà ni mò ń san. Tó wọ ṣọ́ọ̀bù bá dì, èmi náà ni mò ń san. Mo ní kẹ́ wá ṣe sùúrù fún mi lélẹ̀ tẹ́ wá béèrè for the first time yìí wípé kẹ́ ṣe sùúrù. Ọ̀rọ̀ wedding yẹn ó mú mú láyà mi ju nǹkan tẹ́ ń sọ yìí lọ. Ẹ mọ̀ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, ẹ̀yin ṣe jẹ́ kí n ṣe wedding yẹn tán. Tí n bá ti ṣe wedding yẹn tán gbàrà, 2 weeks after that wedding, màá sanwó ọmọ yín. Ẹ mọ̀ tá a bá ṣe, ok, ẹ ṣe báyìí, tó bá dàrọ̀ ọ̀la, ẹ kémi lọ bá principal wọn, kémi wá sọ fún wọn pé kọ́ báyìí báyìí kọ́ fún mi ní oṣù kan. Ok, ó kù oṣù kan sí wedding àbí? Ẹ oṣù kan tí n bá ti wá ṣe wedding tán, máa lọ fún wọn lówó.
2 weeks after wedding. Káyọ̀dé, wedding tá à ń sọ nípa ẹ̀, ó sì kù oṣù kan báyìí o.
Bẹ́ẹ̀ni.
Ah, Káyọ̀dé, tó bá tiẹ̀ rántí gbogbo nǹkan, rántí pé èmi ni mo tọ́ ẹ láti kékeré. Nítorí kí wọ́n lè lọ sí school èmi ṣe fi iléèwé lẹ̀. Káyọ̀dé, ṣàánú mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run tálájọ bí ìjọ ọkọ mi.
Àǹtí mi, àǹtí mi, mi láì bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ yìí, mi láìkẹ̀. Ah ah, tẹ́ bá lọ sùkúl tẹ́ bá mọ̀wé, ẹ mọ̀wé náà láti ilẹ̀ náà. Èmi ò láìkọ́ tẹ́ ń sọ yìí náà. Tẹ́ bá lọ sùkúl tẹ́ bá mọ̀wé nǹkan tàtẹ́ bá ọkùnrin lọ, ṣé yóò kì í iṣẹ́ tó fi ń sílẹ̀ ọkùnrin kan lọ́rọ̀ kan lẹ̀ bá lọ ni? Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ báyìí ká máa dé gbogbo yẹn, ẹ báyìí ká máa sèrègùn fúnra wa. Ah, mo ní máa sọ. Ah, èmi ò láìkẹ̀. Ah,
Ọ̀dà, kí n lọ sọ fún wọn ní school pé 2 weeks after wedding.
ẹ 3 months lọ máa lò wọ́n lẹ̀ṣẹ̀ wọlé ni, ṣàbọ̀ṣẹ̀ wọlé ni.
Ẹ̀wọ̀n náà máa ṣe test lọ́sẹ̀ tó ń bọ̀ ni.
Ok, ẹ ká ṣe báyìí, ẹ ká ṣe báyìí. Àǹtí mi ní ẹ̀yin lẹ̀kùn fún mi ní ìyá, ẹ ká ṣe báyìí. Ọjọ́ wedding gangan gangan, ẹ̀hẹ́n, màá ní káwọn ọ̀rẹ́ mi tó fẹ́ ṣàwó àtàwọn ọ̀rẹ́ ìyàwó mi tó fẹ́ ṣàwó kọ́ fi yín lẹ̀ pẹ́yìn lẹ́kùn fún mi màmá, pẹ́yìn ni àǹtí mi. Ẹ wò, ẹ wá ṣàwó yẹn, ẹ ka iye owó school ọmọ kúrò. Ọjọ́ wedding kò yẹ 2 weeks mọ́ o, ṣùgbọ́n pé kí n fún yín lówó before that time, ẹ̀rọ ni o, ẹ̀rọ ni.
Ní ọjọ́ ẹ̀rọ ni. Káyọ̀dé, Káyọ̀dé, ṣé orí owó tá à ń sọ nípa ẹ̀, ó dá mi lójú pé o ní lọ́wọ́ o.
Mo ń gbọ́.
Ò fẹ́ fún mi ni o. Ṣé o mọ̀ bẹ́ẹ̀?
Mo ní mo fẹ́ fi ra sun ni, mo fẹ́ fi ṣàsun ni.
Àmọ́ nǹkan kan tó dá mi lójú lójú ọ̀run yìí ni pé ẹni tí ó ju èèyàn lọ, ó lè sọ nínú. Ṣé o mọ̀ bẹ́ẹ̀? Ó dẹ̀ dá ẹ lójú.
Ẹ̀hẹ́, ṣé tí pé mo ṣẹ̀yìn báyìí, ẹ wá jọ, mo fi Ọlọ́run ọba bẹ̀yìn, ẹ ṣàánú mi, ẹ tiẹ̀ wọlá ìyàwó mi tí mo fẹ́.
Tòótọ́ ni mo lérí, àmọ́ ìlérí ẹnu lásán ni mo lé. I didn't mean to. I can't hurt you. Mi ì lè hurt ẹ. I can't harm you. Àbúrò mi ló jẹ́, of course. Ah, mi ì
Ẹ tẹ́ ẹ sọ fún mi sí pé ẹ ní tú mi lẹ̀, ẹ ní tú mi lẹ̀ àbí?
Ẹ dẹ̀ mọ̀ pé yín náà bímọ tìyín ẹ tí ó dáa kí ìyá wa àti bàbá wa máa wò yín látọ̀run ìpè ẹ̀dẹ̀ ń ṣe báyìí fún mi. Ẹ kò burú, ẹ ní túmílẹ̀ àbí? Ẹ mọ̀ pé ń jáde gangan, mo mọ̀ pé ń jáde. Ẹ mọ̀ pé tẹ̀ tí mú mi lọ ibi bíi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ mú mi lọ káàtì àwọn sọ pé wọn ò rí solution bí ẹ tẹ̀ lọ dèmí pamọ́ bẹ́ẹ̀ náà ni ẹ ṣe ṣàánú mi.
Tòótọ́ ni mò ń jáde, àmọ́ mò ń jáde kó ba lè dáa fún ẹ, kó ba lè dáa fún mi, kó lè dáa fún àwọn ọmọ tí mo bí ni. Mi ò ṣèkà fún yàn, mi ò dẹ̀ ní ṣèkà.
Àti bẹ́ẹ̀ ká ṣe kíní kan ṣẹ́rí owó tẹ wá béèrè jọ ẹ jẹ́ n kú triple ẹ̀ kí n fún yín ní ìlọ́po 10.
Ìgbà tó fún mi jókè náà lórí pé mo ti ta gbogbo ọjà àdúgbò, ó ti fẹ́ẹ̀ tán, mo ti gbìyànjú síbòmí.
So ẹ tún cooperate pẹ̀lú mi náà, àbúrò yín mà ní mi, ṣé ẹ fẹ́ gbọ́mọ mi pọ̀ ni? Ẹ mo ti gbọ́, kò sí wàhálà. Ẹ kò sí wàhálà o, ẹ rántí pé bímọ o.
Alájọbí, ìyá wa, bàbá wa lọ́run, ẹ rí pé mi ò ṣe Káyọ̀dé, mi ò dẹ̀ ní ṣe Káyọ̀dé, àmọ́ gbogbo ibikíbi tí Káyọ̀dé bá ti kàn àgbákò yìí, ẹ jọ̀ọ́ ẹ má sùn lọ́rùn, ẹ bá mi mójútó Káyọ̀dé, mi ò ṣe é.
K plus mo lè gòkè, K plus mo lè sọ, ó ti já mọ́ ẹ lójú, ó ti já mọ́ ẹ lójú, ṣe bó ti já mọ́ ẹ lójú. K plus Barca, K plus Chelsea, ó ti já mọ́ ẹ lójú. Bó ṣe ń gbé dúdú ló ń gbé pupa, ó ti já mọ́ ẹ lójú.
Làwọn àjọ ń ṣọ̀rẹ́ kó dé kó wá ta kété síta kó má wọlé mi.
Ó ti já
Ṣáà ti ń jà ní.
Kò sí jàjàre, ṣé mo ṣe ń délé ẹ ni?
Kí ló dé?
Ó tún jí nǹkan tó ń ṣe mí le ju ohun tí wọ́n ń sọ lọ. Sórí kan tí mo ti torí ẹ̀ wá, ìyàwó àtọmọ ẹ̀ gbọ́dọ̀ gbọ́.
Dúró, kí ló ṣẹlẹ̀ gan?
Ó ṣe ibi tó mú mi lọ ọ̀dọ̀ bàbá yẹn. Èmi máa rò bí kọ́kàn tiẹ̀ wá gbó kàn kì fún mi ni, àbí kíyàn gbẹ́bọ, àbí kíyàn ṣe tutù màlẹ́ mi pé. Ara ni bàbá yẹn dá o.
Kò gbowó kò gbòbì.
Ọlọ́run ọba, nǹkan tó ń jẹ́ kó yé mi sọ pé kò gbẹ́bọ kò gbé tutù o. Ọlọ́run wọn ní kò gbẹ́bọ kò gbé tutù. Nǹkan tó gbà ni pé obìnrin kan ní mo ṣe, obìnrin kan.
Dúró, wọ́n lóbìnrin kan ló ṣe.
Ọlọ́run.
Àdúgbò àlàyé fẹ́ mọ obìnrin tó ṣe ládùúrú gbogbo àwọn tó ń kó káàkiri yẹn.
Ìyẹn tiẹ̀ wá kọ́, tá bá tiẹ̀ wá mọ̀ tá a ṣẹ̀ṣẹ̀ bàdà, wọ́n ní pé èyí tí mo ṣẹ̀, obìnrin kan ni mo ṣẹ̀, mo dẹ̀ gbọ́dọ̀ bẹ̀ kó gbẹ́bẹ̀ mi kí tó lè di pé kinní mi dìde padà, kó tó lè di pé John Thomas mi bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́.
Obìnrin kan ló ṣẹ̀. Ah, dúró, Káyọ̀dé, ládùúgbò gbogbo nǹkan tó ti bá fà, ṣé rírun ni àbí títẹ̀?
Ah, ó wá sú mi báyìí o.
Ṣé Èkó ni ká ti bẹ̀rẹ̀ ni àbí Ìbàdàn àbí Kírun?
Ọ̀gbẹ́ni Ferélẹ̀, à ń sọ̀rọ̀ nǹkan tó sí ọmọ láìbò yẹn ń sọ̀rọ̀ báyìí. Last year tó tiẹ̀ dùn mí jù tí mo rántí, last year tí èmi àti ẹjọ́ ń kọ́ gbogbo àwọn ọmọ tí mo ti bá ṣeré, 205 la kọ.
205.
Ọlọ́run, ó dùn mí.
205 tó ṣèrántí nìyẹn o.
Tá a jọ rántí.
Tá a jọ rántí. Ó kò wẹ̀ máa sọ pé tá a jọ rántí, èmi ni nǹkan lé àbí wọ.
Ó mọ tó tiẹ̀ wá ṣẹlẹ̀ náà ni láti jẹta tó ti sọ fún mi dèní, mo ti pè, mo ti wá gbogbo àwọn tí mo ti pè, tí mo ti wá lọ, tí mo ti bẹ̀, tó dẹ̀ sọ pé kò sí nǹkan kan. Ìmí ni ẹ̀ òun má kàn ṣe pé yẹn dànù ní 85 ní báyìí.
85.
Láti ìjẹta sí ní gbogbo àwọn tó kù mi tiẹ̀ wá rántí mọ́ mi mọ̀, mo ṣe wá báyìí pé kí la fẹ́ ṣe báyìí, pé ó tiẹ̀ lè tún help mi.
Òbí ìgbìyànjú ń tagbẹ̀, Ọlọ́run ló mú ṣùtà, wàá máa gbìyànjú sí náà ni, wàá máa gbìyànjú sí ni, Ọlọ́run á fún ẹ ṣe. Jẹ́ ká túbọ̀ máa ronú. Ṣé tó bá sùn, tí èèyàn bá sùn gbá mi tàbí tí èèyàn bá lálàá, á máa rántí àwọn nǹkan kọ̀ọ̀kan. Mú ìwé àti báírò mú sẹ́gbẹ̀ẹ́ báyìí, tó bá ṣe rántí kó máa kọ́. Irú èmi tí máa ń tọ́ílẹ̀tì ni máa rántí àwọn nǹkan. Ó lè jẹ́ tí wọ́n bá sùn, wàá máa kọ́, wàá máa rántí, wàá máa kọ́ àwọn ẹlòmíì.
Nǹkan tí mo torí ẹ̀ wá náà ni pé mo mọ̀ kí wọ́n náà ó mọ àwọn ìmí inú àwọn ọmọ mi, àwọn girlfriends mi.
Ẹ mo mọ̀ tá a jọ mọ̀ ẹ.
Ó yẹ mọ̀ pé ìmí náà máa ń fún ẹ lówó, fún ẹ gbogbo ẹ náà. Bóyá ó ti wá sọ fún ẹ pé òun fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ fún mi tí èmi ò mọ̀, tí wọ́n mọ̀, tàbí tí ó sọ pé mo nǹkan tí mo ṣe dùn òun gan o, tí wọ́n dẹ̀ mọ̀, ká lè lọ bẹ̀.
N tó fi bọ̀rọ̀ jẹ́ nìyẹn. Èèyàn kan á sọ fún mi pé òun fẹ́ ṣe é láì dà, máa wá support ẹ̀.
Ìwàkúwà láwọn nǹkan tó sọnù mi sọ bẹ́ẹ̀.
Ọlọ́run ò ní jẹ́.
O ò dẹ̀ rántí mi ta tún lè lọ bá báyìí. Sú mi o, sú mi o.
Wá lọ jẹ́ Ṣadé.
Ìwọ náà ló ń tì mí. Ṣadé wo ni? Mo ti pe Ṣadé jáde.
O ti pe Ṣadé.
Ṣadé. Wo àwọn ọmọ club yẹn nìṣòro mi. Mọ̀ pé ọmọ mi á pé 15,000. Àkàn ọ̀run mọ́nu mọ́tò wá fún wèrè ní 5,000. Ìpè ló máa gbé wá ṣé àmọ́ bóyá ìpè wọn ló. Ìwọ ìdẹ́ ni. Ìwọ ìní.
Èmi.
Àfi bí èṣù lẹ́yìn ìbejì. Jẹ́jẹ́ mi máa jókòó wá ní ìwọ ọmọ yìí. Ké ìwọ ọmọ yìí. Ké irú ọmọ tó máa ń láìkiri. Ké ìwọ ọmọ irú ohun tó máa ń láyà rè. Sórí ibi tó tì mí dé báyìí. Wọ́n dẹ̀ ti bímọ oníyàwó.
Tí n bá ń tiẹ̀, ṣé yẹ kí wọ́n tira ẹ̀?
Ah, tíjẹ, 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 tíjẹ. Yétúndé Àbújá, ó máa gbé mi ṣépè gidi gan.
Ọmọ tó ṣe
ẹ tó ra páàmù fún ẹ gbà yẹn.
Ó ṣépè fún ẹ.
Ó ṣe o, á fẹ́ tọ́sẹ̀ kan.
Gbọ̀nà kí ló wá dé tó ti pè Yétúndé yẹn?
Ṣó ni mi ní nọ́mbà, ṣé wọ́n ò ní ni?
Ṣé bá tẹnu jẹ ìwọ náà fi jẹ́ ẹfẹ́ ọmọ yẹn.
Mo ti Yétúndé, Yétúndé.
Ó ra páàmù fún ẹgbàá, ó ti gbàgbé ni pẹ̀lú tíṣẹ̀tì.
Fìyẹn lé o ti sọ lẹ́ẹ̀kan. Mo ti gbọ́ káàbọ̀ kúrìn, o ti sọ yẹn lẹ́ẹ̀kan. Nọ́mbà yẹn jẹ́ n wọlé bí àwọn lè nọ́mbà máa send ẹsẹ̀.
Bá mi wá, bá mi. Ah, irọ́, máa dúró. Ìyá àfẹ́ wọlé kó wo nọ́mbà.
Orí mi jẹ́ kí n jèrè èrè ìgbéyàwó láyé. Kẹlẹ̀dá mi jẹ́ kí n jèrè èrè ìgbéyàwó láyé.
Ìyálájẹ, ìyálájẹ, àbí ojú mi ń tàn mí jẹ? Ọkọ̀ rèé,
Bẹ́ẹ̀ ni bàbá.
ọkọ̀ rèé, eléyìí tí fàṣẹ rèé, tó báyìí tó báyìí ni, nǹkan ńlá báyìí ni.
Ah ah, bàbá. Torí ẹ̀ náà mo ṣe ní kí n wá dúpẹ́ lọ́wọ́ yín. Nínú èlélẹ́yìí o kò tún ṣe ẹyọ kan rárá o.
Ẹ̀yin gbogbo ń tẹ̀mí ń rò bí ọkọ̀ ojú pé àwọn ìjàpá yẹrí ń bẹ́ tọ́ ni.
Àfi bí gẹ́lẹ́ tí mo kúrò lọ́dọ̀ yín báyìí. Àfi bẹ́ẹ̀ ni pé mi nìkan ni mo wà nínú ọjà ni o bàbá.
Irọ́ ni o.
Mo ṣe ń farọ̀ kówó, mo ṣe ń fọ̀sán kówó ni mo ṣe ní kí n wá dúpẹ́ lọ́wọ́ Ifá, kí n wá dúpẹ́ lọ́wọ́ yín o.
N ò mọ̀ pọ́lọ́kọ̀ ńlá mà ni.
Ó tó báyìí bàbá. Ah, ẹ̀yin ò rádúró envelope tèmi náà mú fún yín ni.
Ọkọ̀ ni, ọkọ̀ ni, ọkọ̀ ni.
Kékeré wá lówó tẹ́rí tí mo fún yín yẹn o bàbá. Kékeré ni nínú nǹkan tí mo fẹ́ ṣe fún yín.
Ẹ̀yin gbarúmọlẹ̀, ẹ mọ̀ mà dúpẹ́, ẹ mo dúpẹ́ tẹ̀ jẹ́ ń ṣe tì. Torí ìran bàbá mi ló kọ́kọ́ jáwé, ìran bàbá mi ló kọ́kọ́ wagbò, èmi ò ṣe tì rí. Ẹ ń báwo tèmi ọ̀bá wa ṣe jẹ́ ńgbà tí ń bá ṣiṣẹ́ fún ọ tó ọba ní ọ̀jẹ́, ó di dandan kó jẹ́ èmi ní, torí pé mo jogún ẹ̀ lọ́wọ́ àwọn bàbá bàbá mi. Níbo ni bá ti wá bá tèmi ńgbà ń bá ṣiṣẹ́ fún ọ tí ọ̀bá jẹ́? Ah, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Sọ wá rí, ìwọ ló ní fi àyín lẹ̀. Mo fi súnmọ́ gbà dáadáa sí, mo fi ọba gbà jẹun dáadáa, mo fi ọba gbà lò dáadáa. Sórí tó ọba ti fà gbálẹ̀ sórí ẹ̀yìn, kí ni wọ́n pe iye complex ẹ̀ wo ọ̀rà pa ẹ̀yìn gbogbo àwọn tí bá ń wà bẹ̀ pátápátá abẹ́rẹ́ ni wọ́n máa wà.
Complex.
Ọ máa tẹ̀ wọ́n rí, ọ máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ báyìí. Èmi kíní burúkú yìí mọ́ sọ bẹ́ẹ̀ fún kéèké ló tì rí. Ọ̀kàrí láyé pẹ̀lẹ́ wo ẹ̀mí ọ̀ wà lò ẹ̀wò yóò lò tí ó gbó tó tútù. Wọn mọ̀ pé nǹkan báyìí ni ó ṣe nǹkan kan fún mi, ọ bá mi wọlé padà. Ń fún ọ níṣẹ́ kan sórí iṣẹ́ tí wọ́n fún ọ yìí, aago 1 òru báyìí ńlọ́bọ̀ wájú complex ni ńlọ́wọ́ àwọ̀ ẹ̀ sí.
Complex.
Bọ́ ọ bá ti wá wọ̀ ẹ̀bẹ̀ tán báyìí, wò ó ọyìn mi láwo, torí pé gbogbo nǹkan tó o bá ti sọ, tó o bá ti fẹ́ ná complex ni tiẹ̀ nìkan ní ọ̀jẹ̀, ìwọ nìkan lọ́ọ́ máa tà, gbogbo àwọn tó kù ó kùtà dálẹ́ ni. Èmi kíní burúkú yìí mo sọ bẹ́ẹ̀ fún wo ẹ̀yìn ẹ̀já wọnà lé.
Jẹ́rìí yín bàbá.
Wọ́n sì wá gbọ́sẹ̀ eléyìí wò, àwọn kìkì ẹ̀ wọ́n wà, wọ́n dàbí wọn mọ́ wà, wọ́n kọrí ẹ̀ mọ́ gidi.
Ẹ ó dáa. Ó dáa bàbá.
Ẹ bàbá, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé kò síbi tí mi ò tí ì mú Káyọ̀dé dé. Nǹkan tó ń jẹ́ kó yé mi ni pé obìnrin ló ṣẹ̀, obìnrin ló ṣẹ̀, kò dẹ̀ síbi tá a dé náà, nǹkan tó ń tẹnumọ́ fún wa náà ni.
Bó ṣe ń sọ gangan nìyẹn. Wọ́n sọ pé obìnrin tó wá jẹ́ gangan gangan lèmi ò mọ̀. Obìnrin tó jẹ́ ní pàtó yẹn gangan ni mi ò mọ̀, kó ṣàánú mi. Bàbá ẹjọ́, ẹ bá mi mọ̀, ẹ mọ ẹni náà.
Fẹ́ ṣàánú wa.
Ọ̀dà wọn ní bó bá rújú àbílẹ̀ léèrè. Orúkọ rẹ ti ń jẹ́
K plus lórúkọ mi.
Ké
K plus.
Ẹ má dá lóhùn, Káyọ̀dé lórúkọ ẹ̀ jàre. Onítòtún ìwé ni K plus kí ló fi wájú bàbá. Káyọ̀dé lórúkọ ẹ̀ bàbá jàre.
Owó káre jàre, fún mi lọ́wọ́ àlàáfíà rẹ.
Ọwọ́ òsì náà ń sọ.
Ǹjẹ́ mo ṣoore títí ẹnìkan ò mọ̀ mí? Mo ṣèkà kan ṣó òkìkí kan, òkìkí kan kù ariwo ta la. Ìkànnì o. Obìnrin ló ṣèkà fún, obìnrin náà ló sì ṣe.
Obìnrin wo gangan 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 ni? Ẹ bá mi wo kí n mọ̀.
Bí wo ò bá mọ̀, èmi mọ̀.
Ẹ mọ̀.
Wò mí, ṣé nǹkan ọmọkùnrin rẹ nìkan ló gbà? Ó ṣetán láti pa ọ́ pátápátá ni.
Ó fẹ́ pa mí? Kí ni mo ṣe fún? Kí ni mo rà ń gbà bàbá? Tẹ bá mọ̀, ẹ jẹ́ ká lọ bá, ká lọ yanjú ẹ. Mi ò mọ̀. Gbogbo obìnrin tí mo ti bẹ̀ẹ́ sí àtìlẹ́ 200.
Ẹ ṣàánú wa bàbá,
Àwọn kọ́ lọ sọ.
Ṣé o ṣetán láti rìnrìn rẹ̀?
ẹ jọ.
Yẹ ti pẹ́.
Á lọ, àwọn wá wò mí, ṣé agbára rẹ gbé gbogbo ìrìn àjò tá a rìn?
Ìrìn àjò àti ìrìn báyìí ó yà.
Ṣé o ṣetán láti rìnrìn rẹ̀?
Àní máa rìn, mo ti rìn báyìí, ẹjọ́ ọ̀nà bo bus stop bo ibo ni.
Ó ti yá bàbá, ó ti yá.
Àwọn Jìmí, Jìmí.
Èyí wo táwọn jẹ bàbá, ó yá bàbá, ó yá, ẹ já lọ, ẹ já lọ.
Àwọn bàbá Jimmy wo? Irú Jimmy wo? Bàbá ẹja lọ.
Tí àwòrúkú wọn dàgbà, bàbá òjò lójú ni wọ́n rán ọmọ lọ. Ó yá dúró bẹ́ẹ̀, mo ní ọdún ní rẹ̀ ṣọ́ọ̀wà sáré kọjá mi ni. Káyọ̀dé, ẹni ọṣẹ rí.
Mi rò pé mo mọ ọmọ yìí, mi mọ ọmọ kékeré, gbogbo àwọn ọmọ kékeré àdúgbò wa, ìwọ fúnra ẹ mọ̀.
Mo yàyàkuyà mi tó K plus tó ń pariwo ń gbòòrò, mi ò dé ọ̀dọ̀ ọmọ kékeré yìí, ọ̀dà èjì lélẹ́yìí.
Òun ló ṣe ń yà mí lẹ́nu pé ẹni tó ṣẹ̀rí, ẹni tó ṣẹ̀rí.
Ẹ ọ̀dà. Ǹjẹ́ wọ́n ní tì í bàrà tọ̀hún bàrà, ẹyẹ bàràbàrà kì í kátẹ̀, àdíafọ́bà àdíafọ́rọ̀fọ́ àdíafọ́rùn lọ́jọ́ ẹyẹ tó ń rogun kátẹ̀ òròfó dé o, àfijú ẹyẹ. Ẹ yójú padà, ojú lọ̀rọ̀ wà.
Simbi, Simbi, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ah ah, kí ni mo rà ń gbà tó fi mú tuntun náà sí kódà?
Mo mọ̀ rí.
Ah ah, níbi tí mo gbé tẹ́lẹ̀, mọ́mí ẹ̀ ló ń tẹ̀ wá ní ìta ayé mi.
Bẹ́ẹ̀ ni, Káyọ̀dé, èmi ni Simbi.
Kí ni mo ṣe?
Ṣé ìwọ ti gbàgbé ni?
Mi ò gbàgbé pé kí ni.
Ọ̀dà, ẹ̀yin ẹ wò ó, kí ló ṣe gan-an?
Tí wọ́n bá gbàgbé, mi ò gbàgbé.
Orí mi jẹ́ kí n jèrè èrè ìgbéyàwó láyé. Kẹlẹ̀dá mi jẹ́ kí n jèrè èrè ìgbéyàwó láyé. Adùn ìgbéyàwó jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́.
Kí ló ṣẹlẹ̀?
Ire ìgbéyàwó jẹ́ kó bá mi kalẹ̀.
Simbi, Simbi, ìyàwó kéèkì. Báwo ni sí?
Simbi, ọlọ́mọ ní ṣe Simbi yìí ní rúùtù kẹ̀ ẹ́ níwọ̀ níwọ̀. Ó dà, èmi àti ẹ̀ máa sọ, wọ́n máa ṣe ní rúùtù abọ́kọ̀.
Kórí mi jẹ́ kí n jèrè èrè ìgbéyàwó láyé. Kẹlẹ̀dá mi jẹ́ kí n jèrè èrè ìgbéyàwó láyé.
Ṣé aṣọ yẹn, ṣé ó ti gbẹ kó tó máa fọwọ́ rọ báyìí?
Ó ti gbẹ. Ìwọ náà fọwọ́. Ṣé bọ̀dá Káyọ̀dé tó ṣaṣọ síbí látànà kò mọ̀ pé lómi máa ṣaṣọ àbí?
Ẹ mi ò fẹ́ yẹn, mi ò fẹ́ yẹn. Tí bọ̀dà Káyọ̀dé ò bá sílé láti káṣọ wọn, èmi wà nílé, mo lè bá bọ̀dà Káyọ̀dé káṣọ. So má sọ yẹn fún mi rárá rárá.
Ee, ó ga o. Ṣé torí bọ̀dá Káyọ̀dé ló ṣe fẹ́ máa sọ̀rọ̀ sí mi bí eléyìí?
Ìwọ ló mọ o. Sórí mi ò kọ́ anybody láti sọ̀rọ̀ sí nínú gbogbo àwọn tá à ń gbénu ilé yìí. Tó bá ti di ọ̀rọ̀ bọ̀dà Káyọ̀dé, ẹni tó bá ti mú aṣọ bọ̀dà Káyọ̀dé, aṣọ tèmi náà lọ́hún nìyẹn o. So ṣọ́ra ẹ gidigidi gan ni.
Ìyẹn náà dà.
Wàláì, Ọlọ́run yọ ẹ gidigidi gan ni. Tó bá yẹn pa aṣọ yìí ò gbẹ ní wò ó, nǹkan tèmi àti ẹ máa fà nínú ilé yìí.
Ó ga o. Ìyàwó bọ̀dá Káyọ̀dé.
Ẹni tó máa nífẹ̀ẹ́ mi dénúdénú gẹ́gẹ́ bí mo ti ní ìfẹ́ rẹ̀ pẹ̀lú. Kórí mi jẹ́ kí n jèrè èrè ìgbéyàwó láyé. Kẹlẹ̀dá mi jẹ́ kí n jèrè èrè ìgbéyàwó láyé. Adùn ìgbéyàwó jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́.
Tí o bá rí náà ló máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ire ìgbéyàwó jẹ́ kó bá mi kalẹ̀.
Díẹ̀ kan náà. Ah, Simbi, báwo ni? Wọ́n ní sáré dín pẹ̀lú gàrí ló fẹ́ stubborn díẹ̀.
But Bùdá Káyọ̀dé, gàrí lẹ fẹ́ mu ni?
Nǹkan tí ọba ní náà ló máa mú. Oúnjẹ tí mo ní mo fẹ́ jẹ náà nìyẹn.
Gàrí bíi sí báwo? Ṣé ó kàn wùn yín mu ni àbí báwo?
Ah, Simbi, ó fọ́ ní gànjà. Wọ́n rẹ́ni tí gàrí máa ń wù mú ni. Irọ́ o, kò mímu rárá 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 rárá. Ẹni tí gàrí bá tiẹ̀ wù mu inú oòrùn tó bá kan rí pátápátápátá tàbí tó bá wù mu irú gàrí tó gbẹ báyìí, milk máa wà lẹ́gbẹ̀ẹ́, kò yẹ milk, sugar, ẹ̀pà àwọn Ìgbò tó máa white yẹn wà mẹ́, tàbá gbọ́n táwọn wà báyìí, wàá rí ẹja díndín, ẹja díndín tàbí wà, kò yẹ, tàbí ẹran díndín. Èwo lórí ń bí ju omi lọ? Ó wá ló wù mí mu, kò wù mí mu o.
Kò wùn yín mu. Kí ló wá wùn yín jẹ gangan?
Orí ẹ pé wo ìbèrè lọ́mí yẹn bí kíni sórí irú búrẹ́dì mọ́mí ẹ yẹn oní 120 yẹn, kò yé ìyẹn dókòó lè yó mi bọ̀ máa manage ẹ̀ ó 120 yẹn. Last time máa rẹwà, mo rẹwà 150 dó wọn bá mi fi sí irú ẹ̀wà yẹn náà kí n rí kó pọ̀ ẹ̀wà yẹn, kó wá bá mi yọ omi ẹ̀wà sí. Tó bá ti yọ omi ẹ̀wà sí tán, ṣòro bẹ́ẹ̀ mọ́mí yẹn tó máa ń dùn yẹn, wá bá mi rọ epo orí ẹ̀, epo orí ẹ̀ wá rọ sí gan, tó máa rọ sí tẹ́ni ẹ bá fẹ́ wá ba gbogbo ẹ̀ jẹ́ ẹ́ wòós, tó bá fẹ́ ba gbogbo ẹ̀ jẹ́ wòós, tó bá fẹ́ gba gbogbo heart mi, kó wá wá ọ̀rọ̀ bọ kóòkì kan sí láyé mi o, ẹni yẹn ti win heart mi, kò sí nǹkan tó lè bí mi tí mi ní ṣe fún Ọlọ́wọ́n ọba.
Bọ̀dá Káyọ̀dé.
Yes.
Nǹkan tẹ́ni yẹn bá béèrè lẹ máa ṣe fún un. Bọ̀dá Káyọ̀dé, tó bá wá jẹ́ pé èmi náà ni mo wá ṣe gbogbo ẹ̀ fún yín kọ́, ṣé gbogbo nǹkan tí n bá béèrè pátá lẹ máa ṣe fún mi?
Simbi, mo fọ́ ní ṣá. Ah, tó bá ṣe fún mi, màá dúpẹ́, olú mi á dùn, òdó yẹ kójú tì mí pé ọmọ inú mi náà ló fẹ́ ṣe bí mo ṣe fẹ́ jẹ nǹkan tó wù mí. Ṣé wọ́n tiẹ̀ lè ṣe? Tó bá ṣe fún mi, kí ló fẹ́ béèrè ju kí n kọ́ ẹ ní assignment ẹ lọ àkọ́kọ́ nǹkan? Nǹkan tó bá bí mi náà ni màá ṣe fún ẹ náà. Kékeré nìyẹn náà.
Rárá o, nǹkan tí màá béèrè máa jù yẹn lọ.
Ẹ o ṣáà lè gbẹ̀mí mi. Ẹ ó ti tán. Tó bá dẹ̀ sí mọ̀ pé nǹkan tí mo ní, kí ló kù? Ẹ nà mi ò le.
Ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe sí. Bọ̀dá Káyọ̀dé, ẹ jẹ́ kí n gbé kínní yìí.
Simbi.
Máa jọ yín lójú.
Ah, má dànù o. Ah, torí tí ìtòrò yẹn ò bá yọ o.
Wá wá wá. Kí ló wà lọ́wọ́ ẹ̀? O tún mú fóòkì ọmọ rọ̀bọ̀ dání. Kí ló wà ní àbọ̀wọ́ ẹ̀? Jẹ́ kí n wò. Mo ní kó jẹ́ kí n wọ àbáyé ń ṣe àwọn ìran bàbá ẹ̀ ni. Ẹ̀wà mi ló tún fẹ́ràn lé lórí.
Ah, mummy, ṣebí ẹ̀yin náà lẹ sọ pé ẹni tó yàn bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun náà lẹ́nì kejì ẹ̀.
Tálá fẹ́ fi ẹ̀wà mi ṣe ìrànlọ́wọ́ fún àtọ̀rọ̀ bọ̀?
Mi ò, Bọ̀dá Káyọ̀dé ni o. Mummy, ẹ wo, Bọ̀dá Káyọ̀dé kò dá jókòó síbẹ̀ yẹn, gàrí nìkan ló fẹ́ mu. Ní báyìí pé wọ́n tún fẹ́ mu pẹ̀lú ẹ̀pà, ẹja, pẹ̀lú ṣúgà, kò sí nǹkan kan bẹ̀. Gàrí nìkan, mú àwọ̀ pé bóyá kí wọ́n fún wọn ní ẹ̀wà.
Ló wá tún fẹ́ràn sí. Ẹ mi ò ní kó má fún Káyọ̀dé lóúnjẹ. Tó ti gbọ́ mi báyìí? Àmọ́ wàá ṣe ni wọ́n tún wọ̀n sí ni.
Mummy.
Báyìí tí mo ní pé ọkọ ló fẹ́ máa fi owó títì ẹ bọ́, wàá lọ tẹpá mọ́ṣẹ́ ọwọ́ ẹ̀ ni.
Rárá nà, mummy, ẹ̀yin náà ṣàmọ̀ pé tó bá ń pè Bọ̀dá Káyọ̀dé náwó lọ́wọ́, wọ́n máa ṣe ju ìyí tí mo ṣe yìí lọ.
Mo mọ̀ náà, mo mọ̀ yẹn náà. Àmọ́ pẹ̀lú gbogbo ẹ̀ náà, ṣé ò ń gbọ́ mi?
Mo gbọ́ yín.
Ìwọ̀ntúnwọ̀nsì lórí ṣíṣe o. Ṣé o gbọ́ mi báyìí sìn? Ìwọ̀ntúnwọ̀nsì ni o. Ó yá, ó yá, gbé lọ.
Ẹ̀ẹ́n.
Ẹ kí ni kí ni? Òòrò ni wọ́n tó jọjọ́ tó ní wọ́n tó ti jáde kó tó mọ́ ní gbogbo búrẹ́dì wọ́n fi.
Mummy.
Rúùtù. Rúùtù. Rúùtù abọ́kọ abọ́kọ.
Simbi. Simbi. Òwí bẹ́ẹ̀ ò ṣe bẹ́ẹ̀, ọmọ rẹ o.
Ṣebí mo sọ fún yín.
Ah, ah, 120 yẹn náà ni.
Ṣebí mo sọ fún yín.
Ah, Simbi Simbi. O tún fi ọ̀rọ̀ bọ̀ sí. Ọ̀rọ̀ bọ̀. God bless you. Ah, wá. Ẹ wá ní mo béèrè lọ́wọ́ ẹ̀ náà. O tún fẹ́ràn sí.
Ẹ ṣé máa wá jẹ ẹ̀wà láìsí ẹran bẹ́ẹ̀?
Àṣejù ni o, yẹn máa fi ẹran tàbẹ́jà jẹ ẹ̀wà pẹ̀lú búrẹ́dì. Ah, àṣejù burúkú. O ṣe gan o, Ọlọ́run á tọ́jú ẹ̀. Kí ni nǹkan tó ló fẹ́ gangan náà?
Bọ̀dá Káyọ̀dé, ṣé lóòótọ́ lẹ máa fẹ́ mi?
Mi máa ṣe kí ni? Máa fẹ́. Simbi Simbi. Ọ̀rọ̀ ẹ fọ́ ní gidi gan. Kí ni mọ́mí ẹ máa ń pè mí? Wọ́n á ní kó lọ gba báàgì lọ́wọ́ ọkọ ẹ. Ẹ ìyàwó mi ní ẹ̀ náà, ṣé o mọ̀ pé ìyàwó mi ní ẹ̀ ni?
So a ti wá fẹ́ra wa nìyẹn.
Gidi gan, gidi gan, wò ó. Lọ mú jọ wedding. Ẹ máa gbà mí lọ́wọ́ Simbi, àbí irú kí ni mo kóra mi sí ládùúgbò? Ah, ok, ṣé èèwọ̀ ni pé wọ́n bí sí mi lọ́wọ́ ni? Kò yẹ ìyàwó mi mo sọ láti lẹ̀ jọ. Ṣé mo gbọ́dọ̀ sọ mọ́ mi pé mo fẹ́ fẹ́ kán gbà? Èmi ṣeré ni now. Ah, gbogbo tó dẹ́ ṣe òun help mi ni. At least ìgbà mi máa ní ìdóúnjẹ, á mú wá aṣọ mi, á bá mi fọ̀, á bá mi ṣe.
Ló wá kà sí tòótọ́ báyìí.
Ah.
Lẹ́yìn ìgbà tí mo rí gbogbo ìlàkàkà Káyọ̀dé, tí mo rí bó ṣe ń ṣiṣẹ́ tí ò ní àkójọ, òun ló mú mi gbégbèsè.
Ẹ̀ga ṣùṣù.
Ojú ayé pé.
Ẹ̀ga ṣùṣù.
Ojú ayé pé.
Ẹ̀ga ṣùṣù.
Ojú ayé pé.
Ká tó máa bá ìpàdé lọ, ǹjẹ́ a rí ẹnikẹ́ni tó fẹ́ rán mi lọ sọ́dọ̀ àwọn èmèrè ọ̀run? A ní ìpàdé pàjáwìrì kan tí mo fẹ́ lọ ṣe ojú yín níbẹ̀.
Olórí, ṣe rí èmi Àyọ̀ká, ìyìn níṣẹ́ kan tí ń ràn yín o, àmọ́ ṣá ẹ lọ re, ẹ sì bọ̀ re.
Àṣẹ.
Olórí, èmi náà ní nǹkan kan tí mo fẹ́ ràn yín o, àmọ́ ṣá, ó ní ẹ̀dùn ọkàn kan tó ń dùn mí.
Ẹ̀dùn ọkàn.
Bẹ́ẹ̀ ni, ẹ̀dùn ọkàn. Inú mi á sì dùn tí ẹ bá lè ṣe fún mi, olórí.
Kí ni nǹkan náà?
Ó ní arákùnrin kan tó ń gbé ní àdúgbò wa. Kò sí nǹkan tí mo béèrè lọ́wọ́ arákùnrin yìí tí ò kì í ṣe fún mi. Àmọ́ arákùnrin yìí ń ṣiṣẹ́, kò ní àkójọ. Ó ń ṣiṣẹ́ bí erin, ó ń jẹ̀jẹ̀ ìlérí. Olórí, inú mi á sì dùn tí ẹ bá lè bá mi gbé igbá ajé lé arákùnrin yìí lọ́wọ́, kó lè máa ṣiṣẹ́, kó máa rí àkójọ.
Ṣé ẹbí rẹ ni?
Ah, rárá o, kódà mi ò mọ ẹbí rẹ̀ rí.
Ó dáa, tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn, ó ti di ṣíṣe, àṣẹ́gun.
Àṣẹ.
Ẹ̀gá ṣúṣù.
Ojú ayé pé.
Ẹ̀gá ṣúṣù.
Ojú ayé pé.
Jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́. Ire ìgbéyàwó. Jẹ́ kó bá mi kalẹ̀. Kórí mi jẹ́ kí n jèrè èrè ìgbéyàwó láyé. Kẹlẹ̀dá mi jẹ́ kí n jèrè èrè ìgbéyàwó láyé. Adùn ìgbéyàwó jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́. Ire ìgbéyàwó jẹ́ kó bá mi kalẹ̀.
Káyọ̀dé. Ah, ee, arẹwú lọ́sàn-án, arẹwú lọ́sàn-án gan. Ẹ báwo ni? Kùjọ mi. Ah, síbi wà ń bẹ. Ah, ee, síbi ọmọ Káyọ̀dé. Ah, ah.
Káyọ̀dé. Màmá ṣe mi lè ṣe báyìí. Báwo ni?
Bọ̀dá Káyọ̀dé, mo ti mí sí yín o.
Èmi náà ti mí sẹ́, torí ẹ̀ mo ṣe wá wù ẹ́. O ti ní ẹran létí díẹ̀ díẹ̀ o.
Bọ̀dá Káyọ̀dé kò dá o. Kò wá fi mí sílẹ̀ láti jọ yìí.
Má bínú, iṣẹ́ ni, iṣẹ́ ni. Èmi àmúṣà ti wá wù ẹ́ báyìí sí.
Bọ̀dá Káyọ̀dé, ní ìsìn tí wá dé báyìí. Àjọ máa máa lọ ni o. Máa máa tẹ̀lé ẹ̀tẹ̀ gbé mi ṣe ṣọ́ọ̀ṣì.
Ibo ló fẹ́ fi sukú ẹ̀ sí? Ibo ló fẹ́ fi mọ́tò sí? Ẹ ń wo mọ́tò yẹn tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ṣe.
Ah, Ọlọ́run ẹ ṣeun o. Ẹ ẹ ẹ ẹ.
Lọ́nà mo ní kí n gbé wá kí.
Ah, Olúwa ṣeun, àwọn tẹ ó tẹ gbọ́dọ̀ wẹ̀. Àfikún wẹ̀ náà, ẹ bọ̀ kí ló máa wá jẹ báyìí sí.
Ó ní fẹ́ jáde, fẹ́ ṣe ṣọ́ọ̀bù, sí problem, ló wà lọ. Ta ló wá máa wá mọ́tò máa tẹ̀ wá báyìí?
Káyọ̀dé, ọ̀gá ṣẹ̀ṣẹ̀ ṣà ń lọ. Àlàáfíà ni everybody. Olúwa ṣeun. Olúwa ṣeun pẹ̀lẹ́.
Ẹ já lọ.
Dákáyọ̀dé mi kọ̀, ẹ máa fi mí sílẹ̀ sílé.
Ìyẹn náà
Mọ́mí yìí nìkan lẹ̀.
Ìyẹn náà tẹ̀ ti dá bẹ́ẹ̀. Kí ló dé ṣé òjò wù ni?
Rárá o, Bọ̀dá Káyọ̀dé á máa bára.
Síbi.
Ok o.
Ok, mo ti gbọ́. Lásán lọ́kọ́ jókòó kó jẹ́ kí n parí ọ̀rọ̀ mi. Káyọ̀dé, má pẹ́, má jẹ́ kó pẹ́ o. Símbì, má pẹ́ o. Má pẹ́ o, a máa ṣe ẹ̀wà ọ̀làlẹ̀ o.
Ok, Símbì má pẹ́.
Bájọ náà.
Gbàjẹ́, mo wo ọ̀rẹ́, mo wo gbogbo ẹ̀kọ́ ń búyọ ni.
Ẹgbẹ́ tuntun yìí.
Lẹ́yìn gbogbo ìgbà tí mo gbé ìgbésẹ̀ yìí tán ni owó bá dé. Káyọ̀dé bẹ̀rẹ̀ sí ní ní owó lọ́wọ́, ìgbéga bẹ̀rẹ̀ sí ní dé fún un. Lẹ́yìn èyí, Káyọ̀dé padà wá pẹ̀lú Ivy bóun fẹ́ ṣe ìgbéyàwó.
Ó ga ọ́, àwọn ènìyàn má ṣòro. Ṣé pé bọ̀dá Káyọ̀dé lè lọ fẹ́yàwó mi láì ṣe pé wọ́n sọ fún mi ṣá? Láíláí, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ah, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Láíláí, kò lè possible. Ah, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Simbi àti Simbi. Kí ni o gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀?
Ẹ̀hẹ́n, mummy, mo fẹ́ bi yín ní ìbéèrè kan. Ṣé lóòótọ́ ni bọ̀dá Káyọ̀dé fẹ́ ṣe wedding?
Tòótọ́ ló fi ṣe wedding. Ṣé bí ìwé tó fi ṣe engagement náà ló wà lọ́wọ́ ẹ̀? Ẹ̀ tí ọ̀sẹ̀ pọ̀pọ̀ mi fò. Ẹ́ ó yẹ ká jọ wà ń bẹ̀ ní níjọ́ tó ń ṣe introduction and engagement. But tí wọ́n ṣe pé ọ̀rọ̀ school náà àti pé ọkàn tó fò. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ti gbàdúrà wa bó ti rí yàwó. Wedding wọn òun kù just 2 weeks nísìnyí, but gbogbo wa náà la jọ máa ṣe.
Ah, mummy, bó wá ni bọ̀dá Káyọ̀dé fẹ́ fi èmi sí?
Ẹ́ kí ló wí?
Oh,
Bó ní Káyọ̀dé fẹ́ fi wọ̀ sí? Ipò tó wà náà ní ipò àbúrò. Àbí kí ni nǹkan tó ń ṣe wọ́n ọmọ yìí? Ṣé o rò pé Káyọ̀dé máa fẹ́ ẹni àbí pé kí ni? Kí Káyọ̀dé sá lóògùn gan máa já ẹlẹ́dàá mi ò ní jẹ́. Ó mọ iye ọdún tí Káyọ̀dé gbà lọ́wọ́ tó fi jù ẹ lọ ni. Àbí kí ló ń ṣọmọ yìí?
Àmú mi lọ́wọ́.
Ah, Simbi, Simbi, abẹ́ẹ̀dẹ̀ gbà mí. Ṣé Simbi rò pé Káyọ̀dé máa Simbi.
Máa dúró, máa dúró, máa fẹ́ ẹ̀.
Eléyìí jẹ́ ìbànújẹ́ fún mi. Ó ń gbomijé lójú mi nítorí wípé gbogbo àdúgbò gan ló mọ̀ wípé èmi ni àfẹ́sọ́nà Káyọ̀dé. Eléyìí ló mú mi padà lọ sọ́dọ̀ olórí ẹgbẹ́.
Olórí, ẹ dákun, ẹ ṣàánú mi, tèmi ti bá mi. Olórí, ẹ má yẹ kí tèmi gbé. Arákùnrin Káyọ̀dé tí mo ní kẹ́ bá mi gbé igbá ajé fún, ó ti kọ̀ mí sílẹ̀. Kódà ojú tì ló jẹ́ fún mi ládùúgbò, nítorí pé gbogbo ìlérí tó ṣe fún mi kò sí tó mú ṣẹ ń bẹ̀. Gbogbo àdúgbò ló mọ̀ pé èmi ni àfẹ́sọ́nà Káyọ̀dé. Ṣàdédé ni Káyọ̀dé mú IV wá wípé òun fẹ́ ṣègbéyàwó láàárọ̀ ọ̀la. Olórí, ṣe bó ní ká má bàa jìyà láṣẹ ìyá má jìyà lọ́fà. Olórí, ẹ ṣàánú mi, ẹ má yẹ kí tèmi gbé. Ẹ bá mi gbàgbá ajé mi padà lọ́wọ́ Káyọ̀dé.
Èèwọ̀, kò sí ẹni tá a gbé gbajé fún tá ò tún gbà padà lọ́wọ́ rẹ̀.
Simbi, ìyẹn ni wípé ọkọ àfẹ́sọ́nà rẹ ló wá bá wa pé káwọ̀ gbé gbàjẹ́ lé lọ́wọ́. Ó mọ̀ dínú o. Àmọ́ olórí, ẹ dákun, ẹ jẹ́ á dáríjì nítorí pé ó ti finú wénú, ó sì ti jẹ́wọ́. Ẹ má wàá jẹ́ ká ṣe níṣe pé bá a ṣe pa ọ̀gbẹ̀rì la ó pa ọmọ awo. Ẹ jẹ́ á fojú àánú wo, ẹ dákun olórí.
Ṣé wọ ìmọ̀ yìí pé gbogbo ọkùnrin tó bá ṣèlérí fún yàn kan ló mú ṣẹ ni? Èyí tó bá ṣèlérí láàárọ̀, tó bá di lọ́sàn-án yóò ti gbàgbé. Tálẹ́ gan-an kò wọ́pọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìkejì rẹ̀ ṣe sọ wípé ká má fi ṣe ìpátá àfipọ̀gbẹ̀rì láò fi pa ọmọ àwo. Ìjìyà kan ṣoṣo kan ní ó kù tí mo lè fi jẹ́, mi ò mọ̀ bóyá yóò tẹ́ lọ́rùn.
Ah, olórí, yóò tẹ́ mi lọ́rùn.
Nǹkan ọmọkùnrin ẹ̀ la ó gbà.
Nǹkan ọmọkùnrin.
Bẹ́ẹ̀ ni, nǹkan ọmọkùnrin rẹ̀ la ó gbà, nítorí pé kí ni nǹkan ọmọkùnrin tẹ̀ ń wo òun ni èrè ìgbéyàwó. Tí kò bá sí nǹkan ọmọkùnrin, rádaràda ni ìgbéyàwó rí, ọmọkùnrin ó sì wà lásán bí aláìsí ni.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀ pé ẹni tá a bá gbé gbajé fún a ò lè gbà padà lọ́wọ́ rẹ̀ mọ́.
Ṣé wípé nǹkan ọmọkùnrin ní èrè ìgbéyàwó? Ó tẹ́ mi lọ́rùn.
Ìwọ ló ṣe gbogbo kíní yẹn bẹ́ẹ̀ yẹn. Mo wo náà èmi ké ọkùnrin ogun.
Káyọ̀dé.
Ah, síbi tó ṣe yóò dá o, kò dá o. Bàbá ìjọ ẹgbà mi jọ ẹjọ ẹjọ ẹ bá mi bẹ̀, ẹjọ ẹjọ mà.
Ẹ wo, ẹ mọ̀ dá lóhùn jàre, ọmọdé ní í ṣe. Ẹ̀yin wọ́n ò mọ̀ bí wọ́n ò ti dá kínní ti bí padà.
Kékeré nìyẹn, àti ṣiṣẹ́ ìyẹn kékeré ni. Ṣùgbọ́n kókó ni wípé kí Káyọ̀dé ṣe ìlérí kí ó sì mú ìlérí ẹ̀ ṣẹ.
Àwọn ẹ wo, ẹ dákun, ẹ bá ń dá padà. Ń tẹ́ ẹ bá fẹ́ ó ṣe gan-an ní kẹ́ ẹ wá wí.
Ẹ níwọ̀n ìgbà tí Káyọ̀dé ti mọ̀ pé òun ò lè fi mí ṣaya mọ́, òun ò lè fi mí ṣe gẹ́gẹ́ bí ìyàwó, Káyọ̀dé máa mú mi sí àkàtà ẹ̀, á máa ṣe bí bàbá fún mi, èmi náà sì máa ṣe bí ìyá fún un. Gbogbo nǹkan tí mo bá ti fẹ́, ó gbọ́dọ̀ máa ṣe fún mi.
Lọ́ba tán. Wọ́n yóò ṣe ń gbọ́ Káyọ̀dé ń lọ kéré jù.
Nǹkan kan tó kàn wà ń bẹ̀ náà ni pé bàbá ẹ tẹ̀lé mi lọ ilé, ṣùgbọ́n kò ní ṣe báyìí gbọ́dọ̀ mi o. Á change, á lọ sọ fún ìyàwó mi nù wípé bí abúlé àbúrò ọdún wa kan.
Ó fẹ́ padà sí bó ṣe wà.
Ìyàwó rẹ.
Ṣé àkọ́dédé mọ́mọdé lé ní?
Àwọn bó ṣe máa sọ ni.
Legal wife lè ní àti wọ́n sọ pé me and my wife.
Kò le sọrí ń tọ́ sọ́hun ọkùnrin mọ́ ọba lẹ́gàwá ẹ̀fọ́ rẹ lọ.
Irọ́ ẹ̀kẹ́kọ̀ọ́ tèmi sọ ní mo ní kó máa tẹ̀lé wa, kó máa wọ̀ṣọ̀ máa délé, kẹ́yìn náà dẹ̀ lọlé, ká mọ̀ báyé máa dán. Báwo lè ń sọ yìí, ká mọ̀ báyé máa dán.
Tó bá jẹ́ taṣọ ní kékeré nìyẹn.
Wo bí bàbá. Ẹ wo, ẹ dákun dábọ̀ jàre, ẹ wo, ẹ bá ń parí ọ̀rọ̀ yín, ọmọdé ní í ṣe.
Ẹ̀yin ti mọ bẹ́ẹ̀ ti rìnrìn yín. Ẹ má bínú, ẹ má parí ọ̀rọ̀ yìí.
Má bínú.
Àwọn ti bẹ̀.
Mo fẹ́ lẹ́dàá yín bẹ́ẹ̀ yẹn.
Kélé tiẹ̀ padà.
Ẹ jọ.
Bọ̀dá Káyọ̀dé, ẹ gbọ́dọ̀ mú lè rí yìí ṣẹ o, nítorí tí ẹ bá mú ṣẹ, màá gbà padà.
Ẹ bá ṣe bẹ́ẹ̀, á mú ṣẹ.
Bí ọba ti ṣe, kọ́dà mo fọwọ́ sí.
Àní yàrá mi lẹ máa wà.
Ó ti mú ṣẹ.
Lẹ máa máa gbé oúnjẹ tí bá ń jẹ lẹ máa máa jẹ.
Àsìkò ti tó fún mi láti wó lólùfẹ́. Ìgbà sì ti dé o, kí n mú ìyàwó wálé. Kórí mi má ṣe jẹ́ kí n ṣìyàn rárá. Ẹni tó máa nífẹ̀ẹ́ mi dénúdénú gẹ́gẹ́ bí mo ti nífẹ̀ẹ́ rẹ̀ pẹ̀lú. Kórí mi jẹ́ kí n jèrè èrè ìgbéyàwó láyé.